Morning, viewers all over the world. Welcome to your ogbonge program as e dey break from north, east, west, and south. With me, your brother, Ambassador Rotimi Orilo, on top of this your ogbonge TV, Wisdom Yard Television. You know say na this station here we dey pieces am, dey break am, dey slice am, rearrange am, come bring am back to life. See how the thing be. Good morning, good afternoon, good evening, viewers all over the world, wherever you are watching and whenever you are going to watch this program as e dey break. My fellow country people, how una dey? Hope una enjoy una night o. I beg, you know I dey always warn una say make una no put Nigeria matter for head. If you put Nigeria matter for head, you die, you kpai. Na be say you don go be that to the time wey Nigeria go better. Na only me and those people wey be say dem no put Nigeria matter for head go dey there to take witness am. But as for me and you, you go witness the betterment of this country. Wetin be our rider today o, e dey shele for this country every blessed day. As e dey shele so, wetin we dey see, how Aso Rock lavish 244 million naira on tire in 24 hours. Aso Rock dem use 244 million naira take buy tire on top of this hardship economy wey dey this country. Which kind tire dem buy? Shey na stone tire abi na nail tire? 244 million for some jeep. Tire alone o, overnight. Ah, these people sef no dey fear God o. You see APC government, the government wey be say, ah, nobody dey pray say this government here go enter again. Everybody wey dey this Nigeria, except those people wey be say dem be big scrap like this government wey dey this Nigeria, na dem go pray say make APC enter again. If una dey chop una money and una no dey victimize the citizen, wetin concern the citizen? Because na chop I chop. Na this life we dey. About this case wey be say na only single person dey chop, you no even care as the masses dey die of hunger, as masses dey die of starvation. Wetin concern una? Na dey talk say make una no worry, Nigeria go better, make we dey sacrifice. Una sef no fit sacrifice una life and una family put for this Nigeria, make this Nigeria better. This country, Nigeria, we are in total mess. We dey total mess. And you travel out, come tell people say those people wey dey obodo country say make dem come back, say Nigeria don better. And say na inside this stupid economy, na inside this worst economy, na those people go come back. Those people wey be say dem don't know how much dem go collect per day, and na per hour dem take dey charge dem money, na per hour dem take dey pay dem. This Nigeria, you go work 7 to 7, at the end of the day, nothing to show off. To put food on top of the table for your children go be wahala. Ah, Nigeria, my country. Abeg, my fellow country people, the viewers all over the world, una fit send una comment o. This matter no be only my own matter. I know say somebody say this matter no dey give you headache. I know say no dey give you headache. But how the thing be gangan for your side? Abeg, una send una comment in on top of this program. I don enter the paper of the day. Daily News Chop, wetin I dey see, na our rider I dey see gidigba. How Aso Rock lavish 244 million naira on tires in 24 hours. Na investigation na im talk that one o. State House paid for supply of tire. Week Tinubu government mark first year in office. Wahala for this country o. One of the two companies paid to supply tire inactive on CAC website. If you wan read the tori, go inside Daily News Chop, you go see the tori there. Governor meet over minimum wage, local government autonomy. That one dey the front page of the news chop. See this one wey dey down o, 432 billion naira probe. El-Rufai drag Kaduna Assembly to court o. Make una go see the tori there. Tinubu not discriminating against North, na Shettima na im talk that one o. And I go see the tori there. Wahala for VIO. One chance operator murder VIO personnel in Abuja o. Insecurity for Abuja. Insecurity dey for Abuja. Wike no fit monitor that one. Na wetin dey shele for Rivers State, na im Wike dey monitor. But the insecurity wey dey the nose of Abuja, wey be say you be FCT minister. If care is not taken, you know say dem don dey warn una. The time wey Baba go change to you, go think say because you don see Baba favour wey dem carry you go put for minister of FCT. If Baba go change like this, you no go like am. You go dey see the other side of Baba. Baba still dey praise you now. You dey laugh, you think your belle dey sweet. You think say the people think say na sugar you chop. But the time wey dem go know say na bitter leaf, that time I pray say make e never comot for your head. I don enter Daily Sun, wetin I dey see. Daily Sun say minimum wage. Labour reject Tinubu position o, describe president pronouncement to consult with stakeholder as unfortunate. Silent on next step o, governor meet over wage orders. That one dey page 6 of the Daily Sun paper. We are not fighting anyone, Fubara tells Senate o.
Kalu urge Wike governor to shed words. That one dey 27 o of the Daily Sun paper. Make we no go read the tori there. Senate hold emergency session o, wetin dem hold am for? May consider supplementary budget for Tinubu presidential jet. For page 6 o, and Akpabio come yesterday, come talk say dem no approve presidential jet, but today now, emergency talk. But una no hold emergency talk on top of wetin Labour dey ask. Now, if Labour come out, come shut down national grid, una go talk say the action is uncalled for. And una sabi big big grammar wey be say go put money for una pocket. But those grammars wey una dey blow no go do anything in the face of Nigeria. Wetin I dey see? Tinubu rally support for drug war, launches Save Our Families campaign, commit to prevention. That one dey page 4 of the paper. Wetin I still dey see here? River violence. Police declare ex-militant leader wanted as governor intensify prime suspect in dynamite explosion. O, that one dey page 27 o of the Daily Sun paper. Make una go read am there. Nnamdi Kanu move to appeal court over jurisdictional issue. That one dey page 5 of the Daily Sun paper. Go read the tori there. I don enter Vanguard o, wetin I dey see for Vanguard o. Cholera, federal government shopping for emergency vaccine o. That one dey page 5 of the Vanguard paper. Go read the tori there. Protester want declaration of emergency in River. Who go declare that one? Make una go to page 12 of the Vanguard paper. Go read the tori there. I seen dey so, where I still dey? Abi make I waka dey go? Make I comot for Vanguard o. I don enter the Daily Times o. Drop your arm, embrace that love. COAS advice agitators and others o, say it is only a peaceful atmosphere that the economy of any country could drive. Even so, if those states wey get peaceful environment, wetin dem do, the economy good ba. When you go to North, go to Plateau, go to Kaduna, go to Nasarawa, you see how bandit take sack villagers wey be say those villagers na farmer dem be, dem no get access to their farm. And go to Benue, Benue farmers, herders clashes, nothing wey federal government do there, una no intervene, come out, come intervene on top of wetin dey shele. Go to Ekiti. Wetin happen for Ekiti? Somebody wey do be say him go borrow money for bank, almost 20 hectares of land wey him take plant maize and cassava. Fulani herdsmen carry dem fowl, dem cow go there, dem chop everything, and nobody talk anything about that one. Abeg, make I go to page 2 of the Daily Sun paper. Una go see the tori there. 2023 budget, National Assembly said to extend implementation of capital component. If you wan read the tori, go to the front page of the Daily Times paper. Una go see the tori there. I don enter the Guardian, wetin I dey see for the Guardian. High cost of care hit public hospital, uninsured patient. That one dey page 6 of the Guardian paper. Go read the tori there. Northeast home to over 2 million uneducated children, says UNICEF. That one dey page 9 of the Guardian paper. Go read the tori there. Naira depreciation add 17.8 trillion to public debt in 3 months. The whole tori dey page 22 of the paper. Go read the tori there. I don enter the Punch o. See wahala for Dangote refinery o. Crude supply crisis threatening oil investment. Operators warn federal government o. Federal government urge to deepen investors' confidence. Dangote allays fear over refinery fire. That one dey page 22 of the Punch paper. Go read the tori there. National Assembly resume plan 2023 budget implementation extension. That one dey page 2. Go read am there. How we kill commercial sex workers for ritual. Suspect, na im talk that one for page 4 and page 5 o. PDP candidate receive APC defector, vow to unseat Aiyedatiwa. That one dey page 10 of the Punch paper. APC don march go PDP. Automatically, if PDP enter, na the same bunch of chiefs wey dey govern APC, na dem still go still dey rule the affairs of PDP for Ondo State. Hey, wahala for this Nigerian politics. When I go to the front page of the Punch paper, make I go read the tori there. I don enter Daily Trust o, wetin I dey see for Daily Trust o. Nigerian mining pit collapse, over 30 still trapped 3 weeks after. Four mutilated bodies recovered in 2 days. Operation done manually. Victim family, na dem cry o. Go to page 4 of the Daily Trust paper. Make una go read the tori there. Six students drown in Kaduna River after exam o. That one dey page 23 o. Kenya president drop tax hike after deadly unrest.
Kenya people, I give kudos to you. No be Nigeria people wey be say dem dey fear. And I know say dem high tax for Kenya. Water no dey, good water no dey. Good electricity no dey. Good food no dey. Good health care no dey. Una still come hike taxes. Tax for that place. Now people come back come protest. Dem protest now. Dem mount pressure on top upon all the people wey dem don arrest. Now dem don drop tax. Nigeria, where we dey go? Which day we go rise up to our responsibility? If you wan read the tori, make una go to page 1 of the Daily Trust. Una go see the tori there. El-Rufai sue Kaduna Assembly over 402 billion naira probe. Go to page 10. Una go see the tori there. Man mobbed for stealing pot of rice in FCT Council. Boko Haram, bandit, kidnapper dey inside bush. Dem no arrest them. Na the man wey cook, wey steal pot of rice for FCT, una arrest. Ah, wahala for this country o. I dey cry for this country. Go to page 10 of the Daily Trust paper, una go see the tori there. Before I move forward o, una know say na One Way Company be our sponsor. Wisdom Yard Nigeria Limited, the producer of Nokpa Herbal Mixture, Nokpa Herbal Bitter, Nokpa Herbal Tonic. Abeg, my engineer, bring am up, make we go see wetin we dey sell.
When life breathes into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa will always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. Your family just can't get a better companion aside Nokpa. Nokpa Herbal Mixture, your family's best bet.
With Nokpa, healthy living is guaranteed for me and my family.
Nokpa for management of bile.
Welcome back to una ogbonge program. Shout out to our oga patapata at the top, the person of Dr. Prince Adeleke Noaoshin. Ajala Kusangba, the transformer for those boys wey be say dem no get electricity. I don enter New Telegraph for wetin I dey see o, na red biro dem take write this one o, 2023 budget o, that one red like say fire dey burn on top of fire extinguisher. E say lawmaker in dilemma over capital appropriation o, wetin dey happen to extend decision on implementation request allegedly forwarded by Tinubu and as initial deadline end in 3 days. That one dey page 2 of the New Telegraph paper. Go read the tori there. Nnamdi Kanu appeals court ruling on judiciary. That one dey page 2 and page 27 of the New Telegraph paper. Sultan urges citizens to stop insulting military. That one dey page 5 o. As in dey so, why we are intervening on federal government road, Delta government. Na I talk that one o. Shettima, Tinubu determined to refine modern leadership concept. Okay, that one dey page 4 of the New Telegraph paper. Go read the tori there. Alleged 400 and I don read that one before. Make I waka comot go Nigerian Tribune o. Explosion are made to justify call for emergency rule in River. Na Fubara na him talk that one o. One suspected arrested, receiving treatment. Police na him talk that one for page 4 of the Nigerian Tribune paper. Wetin I dey see here? Kenya President Ruto bow to pressure, withdraw tax hike after deadly protest. You see am, that one dey page 2 of the Nigerian Tribune paper. El-Rufai fight backs, sue Kaduna Assembly. Go on top of the Nigerian Tribune paper. Go read the tori there. Over 64 million people suffer from drug use disorder. Na UN agents na him talk that one o. Make una go to Nigerian Tribune paper, go read the tori there. I don enter News Direct o. 2 weeks ultimatum, clock is ticking. Address our demand. Na ASUU to federal government. Na him talk that one. Consultation to continue across ministry to address education woes. That one dey page 3. Na minister talk that one o. Wetin I dey see on top? Free market cannabism, oil sector regulator must do better. That one dey page 3. Na Dangote talk that one o. CBN discontinue price verification system portal. That one dey page 4 of the News Direct paper. Go read the tori there. Cholera outbreak, Sanwo-Olu woos financier for 70 million gallons. Adiyan water project. That one dey page 13 o. War on drug, NDLEA discovered 9.5 hectares of cannabis farm, destroyed 23.7 tons in Osun. That one dey page 15 of the News Direct paper. I don enter Leadership. Wetin I dey see for Leadership? 4 months after, federal government foot drag on merger of MDAs. Wetin I dey see under? Delay causing anxieties among civil servants o. SGF, head of service keep mum. That one dey page 4 Of the Leadership paper. Go read the tori there. Nigeria send 117 peacekeeper keeping soldier to Guinea-Bissau. Dangote refinery fire contained, operation ongoing. Oh, that one dey page 24 of the Leadership paper. Go read the tori there. The last but not the least, Ethiopia, UAE, Turkey trip Nigeria of visa on arrival, e-visa. The tori dey inside the paper of the Business Day. Make we go read the tori there. Na so we go see am today on top of your ogbonge program As E Dey Break from North, East, West and South with me, your brother Ambassador Rotimi Orilua. I beg, no put Nigeria matter for here so you no go die before your time. Till we see same time tomorrow. Bye bye you.
You're welcome to today's episode on News Review brought to you by Wisdom Yard Television. I am Odunayo Adelere, and with me in the studio this morning,
Ambassador Rotimi Orilua. Good afternoon, good morning, good evening, wherever you are watching WYTV.
Thank you for joining on today's show. We want to appreciate all our viewers out there who are always staying glued to WYTV and also our sponsor, Nokpa Herbals. Nokpa Herbals deals with Nokpa Herbal Mixture, Herbal Cool, Herbal Tonic, Herbal Bitters, Herbal Flusher Powder, Herbal Energy Powder. Whichever you need, you can send a DM or call the number 07010108549 to place your own order. You can as well bring in your adverts. Let's make your product known to the whole world. And as well, you can be a sponsor for the show on WYTV. You know how we do it on News Review. We bring to you news that made it to the top. We'll go on a short commercial break. When we come back, we will talk on the one we feel we should discuss about, but we will not be the only one talking. You can also drop your own comments in the comment section while we rub minds together. So on Punch newspaper this afternoon, we have NAFDAC blocking terrorist access to chemicals for explosives, director. New Kano CP denies royal ties with Bayero. Daniel decries Southwest low enrollment in military, police. PDP inaugurates Edo Ondo Campaign Council today. On Vanguard newspaper, we have cholera, federal government shopping for emergency vaccine. Knox kudos as Southwest governors adopt anthem for region. ASUU, UI, LAUTECH demand return of funds deducted by federal government during strike. Labour Party only platform for Peter Obi to win election in 2027, Labour Party. Yahaya Bello, transfer my case with EFCC to Kogi, Yahaya Bello tells court. Kenya, President Ruto yields to protesters, rejects finance bill amidst violent protest. Minimum wage, Nigerian governors meet, promise reasonable results. These are the news that made it to the top today. Let's go on a short commercial break. When we come back, we continue from where we stop. Don't go nowhere, stay tuned. We'll be right back.
When life breaks into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa will always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. Your family just can't get a better companion aside Nokpa. Nokpa Herbal Mixture, your family's best bet.
With Nokpa, healthy living is guaranteed for me and my family.
Nokpa for management of bile.
You're welcome back from that short commercial break. That is our sponsor, Nokpa. Health is wealth. Make sure you take care of your health properly, very well.
Before you continue, what is the secret of your joy this morning? Because the way I'm looking at your face, since morning I've been seeing the way you have been so excited. So, I don't know what is really going on. Please, can you tell the audience, or can you tell me, look into my eyes, tell me the reason why you were so excited today?
My happiness is My happiness is from within, and again, Nokpa Abas is actually behind my smile because I think, you know, there was actually a heavy downpour yesterday, and it was kind of so I had to take that little
I will say, I hope one, not only you alone, because I believe that one is not going to work for you.
You don't need to escalate it to the whole world.
Okay, no problem. You saw the excitement in the face of Odunayo this morning. I believe the excitement should be also passed to you. Please make sure you always take that Nokpa because there's an heavy downfall of rain these days. And make sure you take care of your health. Health is wealth.
Yeah. So the first one here, it says, transfer my case with EFCC to Kogi, Yahaya Bello tells court.
You see, let me tell you this. To cut the story short.
Okay.
I don't want us to prolong and I don't want us to stay long on this matter.
Okay.
What I only know is that in this country, expect the unexpected.
Unexpected.
Because anything can happen in the country, in this so-called country, Nigeria. If Yahaya Bello is coming out now to say that his case should be transferred to Kogi, why would they have the courage and the bold mind of coming out?
It is the effrontery for me.
Because the system is also corrupt. Before you get to know, this case will just die down. One thing about Nigeria is that we always have starting, but we don't have finishing.
At first, he went into hiding. Now he's coming out to tell the court that I don't have case with federal government.
Because the deadline has been set that they are going to forcefully Bring it out.
bring him out.
Because, you know, I told him that the smoke and the rabbit has never been friends. Because he should not wait till when he's going to be smoked out from his hiding.
They can't be
Now he's coming out to say, okay, transfer my case to this. Do we still have law in this country?
He's actually playing hide and seek with the federal government.
You see, I stumbled on a news where I think it was in Ekiti, while a man was jailed for stealing a pot of rice that was being cooked on the fire.
Welcome to Nigeria, my country.
Welcome to Nigeria, my country. And those that are stealing billions of naira, they just pay the little ransom and let them.
They just pay Since 2023, Emefiele has been parading the courts, going in and coming out. There has not been final verdict on him. Billions of naira. Now, somebody that was accused of 80 billion naira fraud is coming out boldly. It is the effrontery for me.
This country is a mess.
Former governor of Kogi State, Yahaya Bello, on Thursday urged the Federal High Court in Abuja to transfer his case with Economic and Financial Crimes Commission, EFCC, to Kogi State. Speaking through his lawyer, Adeola Adedipe, it is even a Yoruba person that is his lawyer. Bello told the court on Thursday that since he was alleged to have committed the offense when he was the governor of Kogi State, it is proper for the case to be held in the state, TVC report.
So when the case is being transferred to the state, They can kill it up.
so they can kill it up. Because you know The person sitting on seat belongs to Yahaya Bello.
They can buy the judge. yes, belongs To Yahaya Bello. It was Yahaya Bello that brought him to that seat. So when they transfer the case to the court, they can bought the judge. Both the judge and the lawyers can be bought. You see, this country, we are in total mess.
EFCC has arraigned the former governor on alleged 82 billion naira fraud before the Justice Nwite-led court. It was recalled that the former governor had on 4 occasions refused to appear in court, citing various reasons like bias against him by the anti-graft agencies. The whereabouts of the former governor have remained unknown since operatives of the anti-graft agency attempted to arrest him from his Abuja residence. It is not even that he came to court himself to say.
No, he sent somebody.
It was his lawyer.
He just, no, you know Nigeria now. He believes if Yahaya Bello could be smuggled out or being defended of being arrested by the EFCC. Now, do you believe Yahaya Bello will come out to the court and say that his case will be?
But there's a saying of yours that says something like fears no accusation.
A clear conscience.
A clear conscience.
Fears no accusation. Automatically, let me tell you.
so, Definitely, if
the case is clear. You know, even the school fees of his children that was paid.
It was the
school authority refund part of the money.
When they got to know that the money was
stolen. So are you now telling me that his conscience is clear?
Definitely, his conscience is not clear. That is why he's going into This man of Ekiti then, Ayo He knew he was guilty.
That is why he's in India. Ayodele Fayose, oh my brother. I give kudos to him.
And he brought out himself after everything. He denied.
I give kudos to
Even brought a crested shirt and he wrote, EFCC, here I come, with a pillow in his hand. I know I'm not going back today because I know you are going to open everything within me and I have to spill it out. So for somebody, where is Ayodele Fayose now?
At the end of the day,
Working freely.
He's still working freely.
So why not come out and clear your name off? Because I know if Nigeria wants to actually work on somebody, they would actually.
When Yahaya Bello was elected as the governor, I personally congratulated him being the young governor among within the midst of the rest of the governors.
He was a young But Like you, I see him now like a corrupt.
No. That's it.
He highly disappointed a lot of people.
Too bad of him.
Now coming boldly to court and say, transfer my case to Kogi, because you know once you get to Kogi State, no case.
everything dies Down. Everything dies down.
Minimum wage, we are still on minimum wage in Nigeria. I don't know when we are going to scale through. Now Nigerian governors meet, promise reasonable results.
I believe good thing is going to come out because the Nigerian governors, they knew what actually is going on in the country.
Sir, Sorry, Sir.
except if they are ready.
You said you know something reasonable is going to come.
I knew. Let me
These people that are saying they cannot pay.
Let me give it to them ahead. I believe there was a solid meeting between them.
I love the fact that you're always giving them ahead, just like when you gave Bola Tinubu.
there was a solid meeting, Yes, there was a solid meeting between them and the president of the Nigeria. You see, something happened in, I think it was in Kenya recently, when
Yeah. the protest.
When the protest came Based on what happened, the tax was high.
22 youth died.
At the end of the day, this set of people took to the street.
Yeah, they went for protest.
They stood up against the police. They stood up against the military personnel.
But 22 died out of them.
This is what we want. This is our country. You can't be victimizing us. We can't be intimidated in our own country. We voted for you. The reason why we voted for you was that to bring good life to the people, not to bring bad life to the people, like the one of the president, the one that they are doing in Nigeria. And despite the fact that a lot were arrested, they still took up to the street. Now, the president has vowed to pressure that the tariff hike should be.
You know how funny it Is?
reversed.
The protest was just 2 days.
It's more than 2 days.
Yes, on Tuesday.
It's more than 2 days.
They started on Tuesday.
They started last week. Last week I saw it.
The heated one started on Tuesday.
On Tuesday, you might say
And now within that Tuesday till Thursday, 22 people died.
Everything went down.
But I love the fact that the death of these 22 people did not go in vain.
If this happened in Nigeria, do you know how many people that were killed at this?
Yes, sir, Don't even think about it in Nigeria. Because coming out to say you want to show
the leader of Nigeria wouldn't care if ten thousands of people die while protesting.
Somebody said something this morning. He said we are too much in Nigeria.
Now, so that is why they had to go to the extent of reducing the population.
So, The Nigeria Governors Forum, NGF, has assured that the ongoing negotiation between the government, private sector and organized labor will result in better and reasonable wages.
No problem.
Rising from its meeting in the early hours of Thursday, the NGF, in a communique by its chairman and governor of Kwara State, Abdulrazak Abdulrahman, said they will agree to continue engaging with key stakeholders to reach a mutually agreeable solution. The national minimum wage matter has continued to generate so much debate, especially after the governors has raised the red flag over 62,000 naira offered by the federal government and organized private sector at the Tripartite Committee. The forum received a presentation from the Minister of Women Affairs on the World Bank Nigeria for Women Project Scale Up, along with other activities of the ministry. Members noted the importance of the project and emphasized the need to implement it at the state level as initially conceived, as the states are the primary obligors of the project. The governors acknowledged the work and contributions of the Ministry of Women Affairs in promoting gender equality, empowering women, and advancing social development across Nigeria. The forum discussed the new national minimum wage. The governors agreed to continue engaging with key stakeholders to reach a mutually agreeable solution, remain dedicated to the process, and assure that better wages will result from the ongoing negotiation, the communique read. The governors also deliberated on other issues affecting the country, including the ongoing fiscal policy and tax reform. But my question is, will they agree to pay Above 62,000 naira.
Let's wait and see what the pregnant night will give birth to. Can we move on?
Because I don't understand why these people are coming out. Because they were the set of people that came out to say they cannot pay less than.
I have always said it on my show that you should not put Nigerian matters On your head.
on your head.
So you will not die before your time.
And nobody will die before their time.
Let's move on.
So the last but not the least, this one says, Daniel decries Southwest low enrollment in military.
Yes, if the governor, the former governor of Ogun State is coming out, It has actually been happening right from the foundation of this country.
Senator.
I could remember, my father was an ex-military personnel. He was once a military man. And during the period of his joining in, during the period of his recruitment into the Nigerian army, it was during the Civil War. When he got to the war, he discovered that the northern part of the country had the highest Population, has the highest number than the southern part of the country.
number.
It has always been like that. Recently, you could see, we stumbled on the picture, on the, let me say, on the video on the social media, where we have people in Lagos that said they came out from Ikeja local government, Etiosa local government, where they are Hausas.
And they are from Ikeja local
And they are from Ikeja local government.
How can an Hausa man be from that local government?
They were being recruited. Even there was no single Yoruba that was being recruited. They are all Hausas. Before you get to know when the issue began to escalate, then some set of people from the northern part of the country had to come out and say, can't the people live wherever they are?
All right, before we continue in that news, let's go on a short commercial break to our sponsor, Nokpa Herbals. When we come back, we'll continue from where we stopped. Don't go nowhere. Stay tuned. We'll be right back.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of power.
Ẹ̀mùké bàbá alálàá, mo lálàá pé mò ń ra búrẹ́dì búgan, mò ń rà lójú oorun. Kí ni ìtumọ̀ àlá yìí? Àwọn àlá tá a gbà lórí ètò lónìí, ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ kú lé, ó pọ̀ rẹpẹtẹ. Arákùnrin kan náà ó fi ránṣẹ́ sí wa, ó lẹ́mùké bàbá alálàá, ṣe ni mo lálàá pé mò ń jẹ búgan, mò ń jẹ búrẹ́dì lójú oorun. Kí ni ìtumọ̀ àlá yìí? Kò tí ì tán. Arábìnrin kan náà fi ránṣẹ́, ó lẹ́mùké bàbá alálàá, ṣe ni mo lálàá pé mò ń ká àgbàdo lójú oorun. Ẹ̀yin náà mọ̀ pásìkò àgbàdo la wà yìí. Arábìnrin kan ó lóun wà nílé ọkọ, ṣùgbọ́n òun ò tí ì bímọ. Òun wá lálàá pé òun wà lóko, òun wà lóko, òun ń ká àgbàdo lóko. Ó lẹ́mùké bàbá alálàá, kí ni ìtumọ̀ àlá yìí? Bẹ́ẹ̀ náà ni ẹrú Ọlọ́run kan tún fi ránṣẹ́ sí wa, ó lẹ́mùké bàbá alálàá, ṣe lèmi lálàá pé mo gbé àgbàdo kaná, mo wá ń sè lórí iná, mo ń sè àgbàdo lórí iná. Kí ni ìtumọ̀ rẹ̀? Kò tí ì tán. Bẹ́ẹ̀ náà nínú àwọn olólùfẹ́ ẹ̀mùké bàbá alálàá, ó tún fi ránṣẹ́, ó ní ṣe ni mo bára mi Pé mò ń fún àwọn èèyàn lágbàdo lójú oorun, ìwọ gba tiẹ̀, ìyí gba tiẹ̀, ìyí gba tiẹ̀, ó lèmi ni mo wá ń fún wọn lágbàdo lójú oorun. Kí ni ìtumọ̀ àlá yìí? Bẹ́ẹ̀ náà ni nínú àlá tá a gbà wọlé, arákùnrin kan náà ló fi ránṣẹ́. Ó lóun wà lóko, ṣe lòun mú kóró àgbàdo, òun wá ń gbìn, òun ń gbìn nínú oko. Ó lẹ́mùké bàbá alálàá, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ̀yin gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ṣe wípé ẹ̀ ń tẹ̀lé ètò àlá àtìtúmọ̀ rẹ̀ níkànnì tó kárí gbogbo ayé, Wisdom Yard náà ni, lábẹ́ àkóso ọ̀gá mi àgbà, bàbá wa Dókítà Noah Ọ̀sìn, Ọlọ́run má jẹ́ bàbá ó fọlá pìtàn.
Amina.
Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́rìí sí wípé ẹ̀mùké bàbá alálàá, gbogbo ohun tó ń tú fún wa lálàá òun là ń bá bẹ́ẹ̀, ẹ̀yin náà ṣe ẹ̀ ní ṣe wàhálà dànù.
Àmín.
Ọ̀nà àbáyọ tó sì ń sọ fún wa, ẹ̀mùké bàbá alálàá, bẹ́ẹ̀ náà la ṣe ń rí ọ̀nà àbáyọ náà ń mú ó ń ṣe rẹ́gì. Èmi kọ́, Ọlọ́run ọba náà ni. Ta lèmi ṣèbí iṣẹ́ tá a fi rán gúnugún náà ni kó jẹ bọ̀. Iṣẹ́ tá a fi rán mi náà ni kí n tú àlá, kí n sì sọ̀nà àbáyọ rẹ̀ fẹ́yìn èèyàn, látara wípé ká má bọ́ sọ́wọ́ gbájúẹ̀, ká má bọ́ sọ́wọ́ àwọn arúmọjẹ tó ṣe wípé láti bí àlá kan, o kọ́lé 10, o ta kẹyọ kan, o ní mọ́tò 7, kò sí kankan mọ́. Gbogbo aṣọ rẹ nù kọ́ńbọ́ọ̀dù, gbogbo owó rẹ nù báǹkì ni wọ́n ti gbà nítorí ìtumọ̀ àlá kan. Eléyìí la fi gbé kalẹ̀ nílé iṣẹ́ wa Wisdom Yard. Ẹ sáà máa bẹ lọ́hùn fún wa kọ́lọ́ ń jẹ́ àgùn lẹ́mìí, kó sì má gbà láfíà wa, kó má gbà láfíà tí yín náà.
Amina.
Àlùkọ́sì mi.
Naam.
Àlá nítumọ̀.
Alánìtumọ̀, alánìtumọ̀, má fàlà ṣeré o. Alánìtumọ̀, ìwọ bàbá mi. Alánìtumọ̀, má fàlà ṣeré o. Alánìtumọ̀, ìwọ ìyá mi. Alánìtumọ̀, má fàlà ṣeré o. Alánìtumọ̀.
Àlùkọ́sì mi sò ń gbọ́.
Wà pẹ̀lú yín bàbá.
Ẹnikẹ́ni tó bá lálàá pé òun ń jẹ búrẹ́dì lójú oorun, irú ẹni bẹ́ẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé yóò lo ẹ̀mí gígùn láyé. Ẹ̀mí gígùn yẹn yóò tún wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àrísìkí. Ìyẹn tó bá jẹ́ wípé búrẹ́dì tó jẹ lójú oorun yẹn kìí ṣe pé tipátipá ló fi ń lọ mì. Tó bá jẹ́ pé tipátipá ló fi ń lọ búrẹ́dì yẹn mì, ewu wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ náà lẹni tó bá lálàá pé òun ń jẹ búrẹ́dì tó ti jóná, búrẹ́dì tó ti dúdú lójú oorun, irú ẹni bẹ́ẹ̀ tí ò bá ṣọ́ra, tí ò bá kún fún gbìyànjú, wàhálà, ìdààmú, fìtínátì ni ó fi lo ayé rẹ̀ títí tí yóò fi jáde láyé. Àlá nítumọ̀, àlìkọ́sì mi.
Alánìtumọ̀, alánìtumọ̀, má fàlà ṣeré o. Alánìtumọ̀, ìwọ bàbá mi. Alánìtumọ̀, má fàlà ṣeré o. Alánìtumọ̀.
Torí ẹ̀, ìwọ tó lálàá pé ò ń jẹ búrẹ́dì tó ti jóná, ò ń jẹ búgan, ò ń jẹ búrẹ́dì táyé ẹ ti bàjẹ́, àwọn kan ló fẹ́ bayé rẹ jẹ́ o. Àwọn kan ló fẹ́ fi ọ́ sínú wàhálà, ìdààmú, àìrójú, àìráàyè tó ní nísinmi tó fi jáde kúrò láyé. Ìtumọ̀ ẹ̀ ni pé kéèyàn lálàá kéèyàn máa jẹ búrẹ́dì tó ti jóná o. Tó bá yẹ pé Kírísítẹ́nì ni ọ́, tètè bá àwọn pásítọ̀ rẹ kí wọ́n náà jí lóru kó o gbàdúrà dáadáa. Tó bá yẹ pé mùsùlùmí ni ọ́, tètè bá àwọn àáfàá rẹ àbáwọn ṣéwù rẹ kí wọ́n náà jí lóru kó o bẹ lọ́run lọ́sàn-án, kó o bẹ láàárọ̀. Kò sígbà tọ́lọ́run èékúkú gbọ́ àdúrà. Kọ́lọ̀ mọ́jọ òfin wàhálà àti ìdààmú kó o fi lo ìgbésí ayé rẹ. Àlá tó léwu ni. Wọ́n sì ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn. Bónílé ò bá fura, wọ́n ní ṣèbólè ní ó kó lọ. Àìfura sálà rẹ ṣèbóun ló jẹ́ kó o wà nínú ìdààmú. Alágọ̀, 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 ṣèbóun ní ìgbésí ayé rẹ ó fi wà gẹ́gẹ́ bí omi adágún tó kúò lójú kan, tó kúò nínú wàhálà ìrínà ìrílò. Wọ́n nílùú le àá.
Tí wọ́n bá tí gbèsè ayé tiẹ̀ bá ti dẹ̀, ìlú ò ní le lára rẹ̀. Torí ìdí eléyìí, ìwọ tó o bá lálàá rú ẹ̀, ẹ gbìyànjú, múra sí gbìyànjú dáadáa, má kéré ní gbìyànjú o. Alikọ́ọ̀sì mi.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Ẹrú Ọlọ́run ọba kan ó tún fà láránṣẹ́ sí wa, ó lẹ́mùké bàbá alálàá. Àlá tèmi ni wípé mò ń ra búrẹ́dì lójú oorun. Mo wá ní gbogbo ẹni tó bá lálàá póun ń ra búrẹ́dì lójú oorun, àlá tó dáa ni. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹni yẹn tó bá wà nínú ìpayà tẹ́lẹ̀, lásìkò tó lálàá yẹn, ìfọ̀kànbalẹ̀ ó dé sínú ayé ẹ̀. Ẹni náà tó bá wà nínú ìnira tẹ́lẹ̀, àsìkò tó lálàá pòun ń ra búrẹ́dì lójú oorun yẹn, ìrọ̀rùn, ìdẹ̀ra, ìdẹ̀kùn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ nínú ayé ẹni náà. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àlá nítumọ̀, àlèkọ́sì mi.
Àlá nítumọ̀, àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀, ìwà bàbá mi. Àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀.
Àlèkọ́sì mi sọ
Mo wà pẹ̀lú yín, bàbá.
Nǹkan nínú àwọn olólùfẹ́ wa ló ní ẹ̀mùké bàbá alálàá. Mo lálàá pé mò ń ká àgbàdo lójú oorun. Òun ń ká àgbàdo lójú oorun. Ó lẹ́mùké bàbá alálàá, kí ni túmọ̀ àlá yìí? Mo wá ní gbogbo ẹni tó bá lálàá pé òun ń ká àgbàdo lójú oorun, ó túmọ̀ sí wípé àsìkò tó lálàá yẹn, lọ́sẹ̀ yẹn, àbóṣù yẹn, wàá gba owó ńlá kan, owó ńlá, àánú ńlá, ìbùkún ńlá, oore ńlá. Lásìkò tó o lálàá pé òun ká àgbàdo lójú oorun yẹn, owó ńlá kan ó wọlé tọ̀, àánú ńlá kan ó wọlé tọ̀, ìbùkún ńlá kan ó wọlé tọ̀. Àlá tó dáa ni púpọ̀ téèyàn ó máa dunnú lórí ẹ̀ wípé o ká àgbàdo lójú oorun. Ṣùgbọ́n o, ìwọ náà múra sádùá o. In tó dáa ó ń fàdúrà, gẹ́gẹ́ bó sì jẹ́ wípé in tó kù díẹ̀ káàtó, àdúrà ló ń fẹ́. Ẹlòmíì kan lálàá wípé òun ń jọba lójú oorun, òun ń jọba lójú oorun, òun ń dádé lójú oorun, tó fi kú kò rádé kankan dé o. Kódà kò rí kọ́ọ̀pù dé sórí dépòdépò adé, kódà kò rọ́wọ́ fi dé orí dépòdépò òun ò gbadélé lórí. Òsì náà ló bá kú, torí pé kí ni? Ó lálàá tó da, àkọọ́lẹ̀ rẹ̀ tó dá sí ń bẹ, ó sì ń bẹ fún un. Ṣùgbọ́n àwọn ẹni ibi wọ́n ti yárawọ̀ rẹ̀ lò, wọ́n ti bàràwọ̀ rẹ̀ jẹ́. Gbogbo wọn tó ń lálàá rẹ̀, má sùn o, kún fàdúrà dáadáa, ṣàdúrà dáadáa, kó o sì ṣègbìyànjú dáadáa lórí ẹ̀. Kò sálàá téèyàn ńlá tí ò nítumọ̀. Àlèkọ́sì mi, àlá nítumọ̀.
Àlá nítumọ̀, àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀, ìwà ìyá mi. Àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀.
Àlèkọ́sì mi.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Arábìnrin kan ní ó lóun wà nílé ọkọ, ó lóun wà nílé ọkọ. Ẹ̀yin èèyàn mi, ẹkú ti mọ ń tà ń tà. Mo fẹ́ dábàlà ìpolówó ọjà. Tí n bá dé, kí lárábìnrin tó lóun wà nílé ọkọ yìí, kí ló ṣẹlẹ̀ sóhun? Màá ṣàlàyé tí n bá dé láti abala ìkéde àti ìpolówó ọjà. Ẹ jẹ́ kí n nìṣó níbi tí mò ń tà. Ó yá, ẹ já nìṣó lókè lọ́hùn-ún.
Sweetheart, I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of power.
Ẹ mọ̀ káàbọ̀ láti abala ìpolówó ọjà. Nàpa náà nìyẹn international, Nàpa ló lè ṣe o. Gbogbo òwò ọkùnrin tí bàbá àbejì rẹ ti dẹnu kọlẹ̀, Tí bàbá àbejì rẹ ò kò lè gbá bọ́ọ̀lù dáadáa lórí fíìdì mọ́, ó tètè lọ gẹ́ẹ̀tì nàpa. Tó o bá sàdé, tó o bá ti mu nàpa báyìí, ó rí pé ó mọ góò bíi Messi àti Ronaldo ni. Nàpa iṣẹ́ rẹ̀ náà nù ní. Gbogbo ìwọ obìnrin náà tó ṣe pé jẹ̀díjẹ̀dí ti fẹ́, ó ti fẹ́ rán ọ lọ sọ́run àtọkùnrin, ìwọ náà lọ gẹ́ẹ̀tì nàpa. Ó rí i pé nàpa ó tú ọ lẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n jẹ̀díjẹ̀dí àti gbogbo àwọn nǹkan tó ń kojú níṣòro tó wà. Àlùkọ́ọ̀sì mi.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Àlùkọ́ọ̀sì mi.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Èyí tá ń bá lọ lọ́wọ́, òun lárábìnrin kan tó fi ránṣẹ́ sí wa tó ní ẹ̀mùké bàbá alálàá, ilé ọkọ ni mo wà, ó sì ti tó ọdún 4 báyìí tí mo ti wọlé ọkọ, mi tí ì gbọ́pá, mi tí ì gbọ́pò, ṣùgbọ́n mo wá lálàá wípé mo wà lóko, mo wà lóko, mò ń ká àgbàdo lóko, àgbàdo ni mò ń ká lóko. Kí ni ìtumọ̀ rẹ̀? Mo wá ní gbogbo ẹni tó bá lálàá bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ẹni tó ti ń wojú Ọlọ́run fọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá lálàá pé òun wà lóko, òun ń ká àgbàdo, ìtumọ̀ ẹ̀ ní wípé àsìkò tó lálàá yẹn, ó finú soyún, ó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Èyí tó wá jẹ́ ìró ìdùnnú ńlá ń bẹ̀, ó ní wípé ọkùnrin làǹtìlanti nírú ẹni bẹ́ẹ̀ ó sì fi bí. Ẹ bá ń sọ fárábìnrin náà pé yóò lóyún, yóò sì bí ọmọ ọkùnrin láṣẹ Èdùmàrè. Àlá nítumọ̀, àlùkọ́sì mi.
Àlá nítumọ̀, àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀, ìwà bàbá mi, àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀.
Àlùkọ́sì mi.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Sórí àwọn tá a ti ń tú àlá yìí fún alẹ́ lòmíì, àlá rẹ̀ yóò bímọ obìnrin. Arábìnrin kan pè wá láti ìlú òkèèrè, ó ní ẹ̀mùké bàbá alálàá, àlátẹ́ ẹ tú fún mi lọ́jọ́ sí wípé nǹkan báyìí ó ṣẹlẹ̀, màá lọ́kọ, tí má sì lọ́kọ, tí n bá bí ọmọ àkọ́kọ́ obìnrin màá bí. Ó ní bẹ́ẹ̀ ni, mo mọ̀ tí lọ́kọ, mo sì bímọ obìnrin. Tá a bá ti tú àlá tó fi ránṣẹ́ tiwa, tá a bá ti tú fún ọ, tó o bá rí pó rí bẹ́ẹ̀, kú sẹ́ ní móríwù jáwọn èèyàn mọ̀ yí pé àwa ò fi dúdú àfi bo funfun mọ́lẹ̀ nílé iṣẹ́ wa Wisdom Yard. Bó ti ṣe ń rí náà la ṣe ń sọ. Ìmọ̀ tá a bá ní àní sọpá ní gẹ́gẹ́ bí àṣà àwọn èèyàn òde ìsìn, wọn ní ó mú lámbà sílẹ̀. Ọ̀rọ̀ tí wá kọjá lámbà, àlátà ń tú kọjá lámbà. Òtítọ́ ọ̀rọ̀ ni tí gbogbo àwọn olólùfẹ́ wa ti ń bà bẹ́ẹ̀. Tó bá yẹ pé rọ́ ni, ẹ̀yin náà kú ti já wa láti ẹjọ́ yìí. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀ tẹ́ ń sọ fún wa yìí pé ká máa nìṣó, ẹ̀ ń gbádùn wa, ètò yẹn ń dùn mọ́ yín, ẹ̀yin náà ò ní fọlá pìtàn.
Àmín.
Ẹ̀yin dẹni àná mi ní wá yín tí ẹ̀yin náà sì ní wá mi tì.
Àmín.
Iléeṣẹ́ Wisdom Yard náà sì ní dàrú, òkè òkè náà láàmú lọ.
Àmín.
Àlùkọ́sì mi, àlá nítumọ̀.
Àlá nítumọ̀, àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀.
Àlùkọ́sì mi.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Ẹnìkan ló fi ránṣẹ́ sí wa, ó lẹ́mùké bàbá alálàá, mo lálàá pé mo gbé agbada kaná, mo wá kó àgbàdo síbẹ̀, mo dáná sí i, mo ń ṣe àgbàdo lójú oorun, òun ni mo fi tají. Ó lẹ́mùké bàbá alálàá, kí ni ìtumọ̀ rẹ̀? Mo ní ìtumọ̀ rẹ̀ ni wípé irú ẹni bẹ́ẹ̀ yóò dé ipò ńlá kan. Gbogbo ẹni tó bá ń ṣe àgbàdo lójú oorun, ó dé ipò ńlá kan. Ipò yẹn, ó lè jẹ́ chairman, kódà ó lè jẹ́ governor, ó lè jẹ́ ọba, ó sà jẹ́ ipò ńlá kan. Wọ́n lè fi ọ́ jẹ olórí iléeṣẹ́. Ipò ńlá kan ló ń dúró derú ẹni bẹ́ẹ̀ lẹ́ni tó bá lálàá wípé òun ń ṣe àgbàdo lójú oorun. Láìpẹ́ ó dé ipò ńlá. Ó lè jẹ́nu ọdún yẹn, ó lè jẹ́ lọ́sẹ̀ yẹn, ó sì lè jẹ́ lóṣù yẹn, torí pé díẹ̀ lọ́ba òkè fi hàn wá. Gbogbo ẹ̀kọ́ la mọ̀ tán, Ọlọ́run náà ló mọ̀ jù. Ṣùgbọ́n o kò sálà téèyàn ńlá tí ò nítumọ̀. Àlùkọ́sì mi, àlá nítumọ̀.
Àlá nítumọ̀, àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀, ìwà bàbá mi, àlá nítumọ̀, má fàlà ṣeré o. Àlá nítumọ̀.
Àlùkọ́sì mi.
Mo wà pẹ̀lú yín, bàbá.
Arákùnrin kan mọ̀ ní ó fi ránṣẹ́ sí wa, Kódà ó ní ẹ̀mùké bàbá alálàá láti ìlú Èkìtì, Èkìtì kété ni mo ti ń fi àlá yìí ránṣẹ́ sí ẹ̀mùké bàbá alálàá. Ó ní ṣe ni mo lálàá pé àgbàdo pọ̀ níwájú mi, mo wá mú àgbàdo, mò ń fún àwọn èèyàn, àwọn èèyàn ń wá, mò ń fún wọn lágbàdo, àwọn èèyàn ń wá, mò ń fún wọn lágbàdo. Mo wá ní gbogbo ẹni tó bá lálàá pé òun fún àwọn èèyàn lágbàdo lójú oorun, ìtumọ̀ ẹ̀ ni wípé méjìlá yẹn, ẹni yẹn jẹ́ ẹni tó jẹ́ tọrẹtọrẹ. Kẹ́ni yẹn má dá ọrẹ tó ń ta yẹn kó má dá dúró. Ẹni yẹn jẹ́ tọrẹtọrẹ láyé, àlá yẹn ló ń kọ̀nfàmù rẹ̀, ló fi ń rinlẹ̀ fún wípé tọrẹtọrẹ ni ẹ́, má dá dúró, sóoresóore ni ẹ́, má dá dúró. Ẹlẹ́ẹ̀kejì, tó bá yẹ pé ẹni tó láhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àlá yẹn ń sọ fún wípé ìwọ tó ń fún yàn ní àgbàdo lójú oorun, gbìyànjú láti jẹ́ tọrẹtọrẹ o, torí tó o bá ń bá ahun yìí lọ, oko òparun ló ń lọ. Kò síbi tí ahun máa ń gbé ní déjú oko òparun lọ, wàá padà parun náà ni, ò ní padà nímọ̀ ni. Gbogbo ìwọ tó o bá lálàá pé ò ń fi àgbàdo tọrẹ lójú oorun, ìtumọ̀ ẹ̀ ni wípé máa ṣoore, máa ṣoore fọkùnrin, ṣoore fóbìnrin, ṣoore fọmọdé, ṣoore fágbà. Àlùkọ́sì mi, àlá nítumọ̀.
Àlá nítumọ̀, àlá nítumọ̀, má fàlà ṣeré o, àlá nítumọ̀, ìwọ ìyá mi, àlá nítumọ̀, má fàlà ṣeré o, àlá nítumọ̀.
Àlùkọ́sì mi.
Mo wà pẹ̀lú yín bàbá.
Àtẹ̀ránṣẹ́ táwọn èèyàn tẹ̀ ránṣẹ́ sí wa ó pọ̀, ṣùgbọ́n èyí tó jẹ́ kí n mú èyí tó jẹ́ pé alágbàdo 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 wá, torí pé àsìkò àgbàdo la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Àsìkò táwọn èèyàn ń jẹ àgbàdo àti títa àti súnsun àti sísè òun la wà yìí. Torí àkókò wa lórí ètò, ẹyọ kan tó kù tí màá fi mọ káàdì ẹ̀ ńlẹ̀ náà rèé. Àlùkọ́sì mi sò ń gbọ́.
Mo wà pẹ̀lú yín bàbá.
Arákùnrin kan ló ní ẹ̀mùké bàbá alálàá, ṣe ni mo lálàá pé mo wà nínú oko, mo wá ń gbin àgbàdo, mo mú kóró àgbàdo lọ́wọ́, mò ń gbìn nínú oko. Kí ni ìtumọ̀ àlá yìí? Mo ní gbogbo ẹni tó bá lálàá póun wà nínú oko, òun wá ń gbin àgbàdo, ìtumọ̀ ẹ̀ ni pé ẹni yẹn yóò ní fámìlì tó pọ̀, yóò bímọ dáadáa, àwọn ọmọ ọmọ rẹ̀ àwọn náà tún máa bímọ rẹpẹtẹ. Èyí tó wá jáfikún bẹ̀ ni wípé gbogbo ọmọ tó bá bí láyé kò ní sí àṣàdànù nínú wọn, gbogbo wọn pátápátá ni wọn ò ní àlùbáríkà. Eléyìí ni ìtumọ̀ pé o lálàá pé ò ń gbin àgbàdo nínú oko. Àlùkọ́sì mi.
Mo wà pẹ̀lú yín bàbá.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n òǹfà ọ̀nà ọ̀fun, àwọn Yorùbá ní ìyẹn stubborn púpọ̀, ó lágídí gan. Ẹ̀yin èèyàn mi, ibi láàmú rí mọ lórí ètò lónìí ní lábala àlá àtìtúmọ̀ rẹ̀. Ìyókù tún di ijọ́ mẹ́jọ. Èmi àti yín kọ́lọ̀ ń sọ wájú ijọ́ mẹ́jọ lọ.
Amina.
Gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, àkàndò wàhálà ìdààmú kò ní dé bá yín.
Amina ya Allah.
Èmi ọmọ yín náà ni Ẹ̀mùké Mukaila tó dolóògbé nílùú Ìbàdàn lọ́jọ́ sí tẹ̀mọ̀ tí Ẹ̀mùké Bàbá Alálàá International pẹ̀lú ọmọ mi Àlùkọ́sì mi. Eléyìí la máa fi ṣe lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ pàdé wa níjọ́ mẹ́jọ lórí ètò àlá àtìtúmọ̀ rẹ̀ ní déédéé aago 3 ọ̀sán. Ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀, àfìrè pàdé.
Èmi Haruna Àyìnlá Ọmọwúrà tí mo jẹ́ ọmọ bíbí inú ẹ̀ gangan. Ọdún tó kọ́kọ́ ṣe àwo jáde, wọ́n kọ́kọ́ ti ń ṣe àwọn àwo kan, àwọn kéékèèké kéékèèké nìyẹn. Ìgbà tó wá tí torí pé ìgbà yẹn náà ojú dúdú, pẹ̀lú ojú ṣe dúdú ṣe tó ń gbà yẹn náà, ojú náà tún ń là sí díẹ̀ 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 bọ̀. Torí wọ́n kọ́kọ́ ṣe àwọn kan, àwọn yẹn náà fi ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kéékèèké, àwo kéékèèké báyìí.
Kó tó di pé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe record. Pàtàkì bẹ̀rẹ̀ sí ní ṣe record yẹn, wọ́n ṣe record àkọ́kọ́, ìyẹn ní Wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ṣe ní 72. Nínú gbogbo orin tí bàbá yẹn ṣe, kò tiẹ̀ sí tí mi lè yọ ìkan tìǹú ẹ̀ rárá. Gbogbo ohun tó ń ṣe yẹn pátápátápátá ni mo like. Mo dẹ̀ gbọ́ gbogbo ẹ̀ dáadáa gan, torí kò sí ṣàkùṣàkù nínú orin ẹ̀. Béèyàn bá gbọ́ gan, bíi pé ó ṣẹ̀ ṣe jáde ni. Nígbà tí bàbá wà láyé, òótọ́ àkéré mẹ́ta mọ̀ pé bàbá yìí ni ó bí wa. Bàbá ó máa ń kó wa mọ́ra, kò jẹ́ kí àti ẹ̀jẹ̀ wa kékeré rárá. Bó ṣe ń kó wa mọ́ra, àwọn ará àdúgbò náà ó ń kó wọn mọ́ra, títí kan àwọn ará àta, títí kan àwọn tí ò tiẹ̀ mọ̀ gan-an, tó wáyé pé tán bá rí báyìí gan, inú wọn máa dùn. Òun náà dẹ̀ ṣọmọlúàbí fún wọn. So mo fẹ́ sọ pé ìwà wọn gan pàápàá di èní eléni gan, àwa náà à ń gbádùn ìwà wọn lẹ́yìn tí Àyìnlá Ọmọwúrà tó ń kú tán dolóògbé. Ọdún tí Alhaji Àyìnlá Ọmọwúrà jáde láyé, May 6, 1980. Látìgbà tí Àyìnlá Ọmọwúrà ti kú, tí àwa náà dẹ̀ ti gbọ́njú pé àbàbà bí báyìí báyìí ni ó ń ṣe record sí, àtìgbà yẹn náà làwọn náà ti bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ wọn lọ́dọọdún. Nígbà tí Àyìnlá Ọmọwúrà tó jáde láyé, Akeem ọmọ ẹ̀, Akeem Àyìnlá Ọmọwúrà, ìyẹn náà wọ́n kọrin. So àwọn yẹn náà ti jáde láyé. So kó tó kan Ànímọ́ Ṣàdíà, ìyẹn náà Èkó ló wà, ó ń kọrin. So èmi kankan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, èmi làròlé Ọmọwúrà, èmi náà mò ń kọrin. Àtúnpè kan ní Kábírú Àyìnlá, àbúrò tèmi náà ni ìyẹn náà, òun bẹ̀tẹ̀ òun kọrin, bẹ̀tẹ̀ òun ò kọ àpàlà, fújì ni òun kọ. Káyé má ṣe ṣe ọ̀sọ́rọ̀ mi o, káyé má ṣe ṣe ọ̀sọ́rọ̀ mi o, iná orin kó ṣà máa jó. Ayé, ayé ò lè, ayé ò kéré tí ẹgbẹ́ wa gùn, a ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Bóun bá yọ wá kárí ayé o, àrùn káyé ló ń ràn o, ìmọ́lẹ̀ wa ò kò ní já ṣòfò. Ayé, ayé ò lè, ayé ò kéré tí ẹgbẹ́ wa gùn, a ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Mo ti mọ̀ pé kò ṣọlọ̀tẹ̀ tó máa bínú títí ó kó fọwọ́ kan náà pẹ̀lú rọrùn láti inú ilé sínú ilé. Àyìnlá mi àrùnà ó ta lẹ́ni tó gbọ́ ẹ rí. Èmi ò gbọ́ rí mo ṣe sọ̀rọ̀ o, fáwọ̀wọ́ kan náà dúró de ni. Àrílẹ̀lẹ̀ ní ò máa sá lọ, bárọ̀ bá gbọ́fà àgbòrò òkú o. Ayé, ayé ò lè, ayé ò kéré tí ẹgbẹ́ wa gùn, a ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́. Eré ní gbogbo ọmọ wúrà mọ́tò, mo dá yẹn dúró ná. Wọ́n bí mi sínú iṣẹ́ eré, mo dàgbà tán apá òkò ṣe ara ń ta wọn o. Bàbá tó bí mi sáyé, òun ló pè mí kalẹ̀, òbí ń wá gbọ́ pàṣẹ lọ́lọ́jọ́ fìdí.
Orúkọ mi ni Samsudeen Àyìnlá Ọmọwúrà, ẹ̀kan náà ọmọ Àyìnlá Ọmọwúrà ni mí. Ibi ìbáyìí ni wọ́n sin Alhaji Àyìnlá Ọmọwúrà àtàwọn ìyàwó wọn méjì wọ́n sin wọ́n sí. Ìtò last níbi tí wọ́n ya ère sí yẹn, òun ni tí wọ́n ń bẹ̀. Eléyìí ni ti ìyáálé ẹ̀ pátápátá. Ìkan náà àwọn ìyàwó ẹ̀ tó ń jẹ́ Táwàkálítù ni last one eléyìí. Wọ́n tún nílé kan náà, ilé tó ti ṣe kékeré kó tó wá sí ibi báyìí, à ń pè ibẹ̀ yẹn ní Ìkọ̀pá. Ibẹ̀ yẹn ni tó máa sọ pé igi àtòrì nínú eré tó sọ, ó ní igi àtòrì kan wà ní ẹ̀ńkùlé tóun máa ń pé tóun bá ti débẹ̀ wọn, tóun bá ti já wọn akọgbọ́ orin à ibẹ̀ ló ti ṣe gbogbo lifestyle. Nítorí pé àwa náà akéré nígbà tó kú, mọ irú gbogbo nǹkan tó ń sọ nísìn pé gàárì 2 naira kò lè tó ṣọmọ oríṣiríṣiríṣi nǹkan. Èmi rí pé Àyìnlá Ọmọwúrà ti fi kọrin, tèmi gan bá tiẹ̀ mọ̀ pa ẹ̀ tí mi dá mọ̀, tó yẹ pé èmi náà wá láti outside tí mi mọ̀ kankan nípa Àyìnlá Ọmọwúrà, mo believe pé máa like ẹ̀, nítorí pé mo rí pé àwọn orin tó ń kọ ó mú ọgbọ́n, ìmọ̀ àti òye wá. Àmọ̀ràn tí mo fẹ́ fáwọn ọ̀dọ́ tó ń kọrin nísìn ni pé kán máa wo kán tó kọrin, kán máa wo, kán máa fi ọgbọ́n, ìmọ̀ àti òye ló yẹ kán máa fi kọrin, torí àwọn ọmọ kéékèèké tán wà ń ta náà nísìnyí káwọn náà lè bá Máa múlò nínú orin tó ń kọ. Wisdom Yard Online TV, ẹ ṣé, àdúpẹ́ o. Ọwọ́ yẹn á máa ròkè o, ẹ̀ ní ṣubú dànù, iléeṣẹ́ yìí ò ní jóná o. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, Ọlọ́run á ní ìtó jù yẹn lọ, á ní sí yín o lágbára Ọlọ́run látìlẹ́yìn ànábì. Àdẹ̀dó adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans club kan ṣẹyọ kan bíi méjì, gbogbo wọn pátápátá. Ọlọ́run á bá bọ́n ṣe nífẹ̀ẹ́ wa sí, Ọlọ́run á bá nífẹ̀ẹ́ àwọn náà jù yẹn lọ, Ọlọ́run á dá wọn náà lóhùn.
Èmi jẹ́ ìkànnù ìyàwó bàbá. Àwọn àgbààgbà tó ń ṣáájú mẹ́ta ti kú nù wọn. Ìyá Gani, ìyá Rísí, méjèèjì wọ́n ti kú. Ìyá Ṣẹ́gun yẹn náà ti kú, ó di mẹ́rin tó ti kú. Ibi báyìí jẹ́ ilé tèmi, ilé bàbá mi níbí báyìí. Ó ti pẹ́ tán ti bẹ̀rẹ̀ orin kémi tó fẹ́ wọn. Kò sí wàhálà o, torí bàbá like ọmọ, ó dẹ̀ like àwa ìyàwó, kò ń jẹ́ kó pọ̀n síbì kan. Tán bá jí lóru báyìí, wọ́n á mú tọ́ọ̀ṣì wọn wo gbogbo àwọn ọmọ káríkárí. Wọ́n like ọmọ gan-an. Tán bá dẹ̀ fẹ́ travel, wọ́n á ní tọ́mọ ẹ bá ti gbóná o, ẹ gbé lọ sílé Olúṣeun níjẹ̀bú Òde. Bá ṣe ń ṣe nìyẹn. Tán bá dẹ̀ di parí oṣù àbí tán bá dé, wọ́n á sanwó. Àwọn tán ṣeré fúngbà yẹn, Decca Record náà jẹ́, òyìnbó ni wọ́n. Wọ́n wà ní, ó dàbí pé Sábó náà wà ní Èkó, ibẹ̀ náà wà. Gbà tán kúrò lábẹ́ wọn, àwọn wá ṣe Star Record, àwọn pẹ̀lú IK Dairo, ọjọ́ wà ní Star Record. Record tiwọn ní Star Record náà dẹ̀ fi ṣe, wọ́n ṣe Star Record tiwọn, label wọn yẹn náà ló gbẹ̀yìn, torí gbogbo àwọn tó bá ṣiṣẹ́ yẹn, ìgbà tó Ọlọ́run dẹ̀ ti ṣe é, tọ́lọ́run ti gbọ́wọ́ wọn sókè, wọ́n wá dá tiwọn lẹ̀, Star Record. Record tó gbórúkọ wọn jáde pọ̀. Ìtó gbé jáde jù ní Iná Ti Ràn, ẹ fetí síbí, ẹ bẹ̀rẹ̀, ẹ mújó, iná ràn, iná ràn, ẹ sì dìrúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dì kí ẹ̀mí àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́ súnmọ́ mi, dákun dákun bèbí mi, kò rotate pátápátá. Wọ́n ṣe fúnra wọn ní Star Record nìyẹn. Ṣẹ́rí tí mo ní Decca Record yẹn, kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe record iná ràn sí tí wọ́n gangan ní Star Record, ibẹ̀ náà ṣe record yẹn sí. Wọ́n wá ní ṣọ́ọ̀bù ní Èbúté Mẹ́ta, 88 Griffith Street, lébùté Mẹ́ta lẹ́kọ̀ọ́. Àjàó Òru ọjọ́ wà, Wáìkè Àjàdí ìyẹn náà ti wà. Gbogbo àwọn bàbá Yusuf náà wà, Àká wà. Bàtí bàbá tí Àká pápá ń sìnkú yẹ ẹ̀ lẹ́gbàá, bàbá náà lọ ṣeré fún ìyẹn náà fi ṣe record pé ẹ ṣàkà ọmọ Láwálé lẹ ọmọ Múrẹ́nikẹ́, ó ṣẹ̀yìndé màmá ọmọ àṣerù ẹ̀ fún àṣẹ ẹnu ògbàròyìn lọ́jọ́ tí mo wí. Brandish náà ń ṣe ló parẹ́ lọ láàgbo Star Lager tọ́ọ̀pù ni wọ́n fi ń ṣọwọ́. Àká ń ṣe gudugudu méje, ọkọ̀ Àbẹ̀kẹ́, ọkọ̀ Ṣàdíà, ọkọ̀ Bílíkì, ọkọ̀ Fàlílà, ìkan ṣoṣo àràbà tí ń mú gbó kìjikìji, Àká ọmọ Láwálé. Ṣe rí Àyìnlá Ọmọwúrà, bó ṣe lágídí tó, tó bá bàbà palágbo, ó máa dọ̀bálẹ̀ ni. Ìyẹn ló fi ṣe record kan gbà kan pé nínú eré lérè àgbáyé o, Ìṣọ̀lá mo fẹ́ àìjù, ó wà ní record ẹ̀. Kì í di ojú ti bàbá pé ẹ èmi náà máa ṣe eré tèmi ń ó bá ti rí wọn báyìí, bàbá mo wà ń bí báyìí o, wọn á dẹ̀dẹ̀ fúnra wọn. Ọmọ bàbá ni tó lórin tó ń kọ́ sìn, orin yẹn kò tiẹ̀ yé èèyàn, kò sọgbọ́n tá a lè rí kọ́ ń bẹ̀, a lè rọgbọ́n kọ́ ń bẹ̀. Orin tó ń ṣe ń sìn, a lè rọgbọ́n kọ́ ń bẹ̀, nítorí ìgbà tí wọ́n ṣe record kan ni pé káfowó kọ́ ọmọ níwé ló dáa, ayé ọ̀làjú la wà, ẹ̀kọ́ ní gbọ́mọdé ga, bí o kọ́lé ogún, bí o ra mọ́tò méjì lápapọ̀, láì fowó tọ́mọ síwájú kò bọ́ sí rárá, bówó bá dé káfi tọmọ níwé ló dáa. Ọmọ tí ò bá kàwé lọ́jọ́ iwájú, wàhálà á pọ̀ jù, experience òní sì fún ẹgbẹ́ ẹ̀ ni ó máa sìn, ṣàṣà ni ó máa ṣe dọjọ́ ọkú. Ẹni bímọ kó tọ́ níwé soríire, okùn wọn láti kì í já ló fowó rà dọjọ́ alẹ́ fún. Ọmọ bàbá tó ń ṣe ti di méjì. Number one ní Musiliu Ìṣọ̀lá, ọmọlúàbí dẹ̀ ni, ó gbé iṣẹ́ bàbá ẹ̀gá. Wàsíù Adélagúnjá, ìyẹn ń kọ fújì, ó ń kàpàlà. Àwọn méjì náà ni. Tí ẹ̀gbọ́n ẹ̀ bá lóde, Musiliu lẹ̀gbọ́n, Tó bá lóun ò ráyè, ṣe ló máa pe Lànújá pé ibi báyìí o, mi lè ráyè lọ o, iye báyìí náà mú wá gbé fún ni, kò ní yọ ńbẹ̀, adẹ́ni kò lọ ṣe. Tó bá dé, á tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà ni. Kò sí gbọ́nmi sí omi ò tó. Ìmọ̀ràn tèmi lè gbà wọ́n ni pé bí ò tiẹ̀ dẹ̀ sí rẹ́kọ̀dù, kásẹ̀tì ẹ̀ wà, kán tiẹ̀ jókòó nílé wọn jọ́ kan, kán máa gbọ́. Tí wọ́n bá ń gbọ́ rẹ́kọ̀dù yẹn, wọ́n á rọ́gbọ́n kan bẹ̀, wọ́n á fi kún tiwọn, wọ́n á fi kàn kún kan, á lè dáa. Torí pé ìtàn màmá ní yọ̀dí àrà fẹ́ sán ṣóni nìyẹn. Gbogbo orin bàbá la rọ́gbọ́n kan bẹ̀, gbogbo orin bàbá la rọ́gbọ́n kan bẹ̀. Gbogbo ètò ń gbọ́ yìí sìn, ó dàbí pé gbàtẹ́ eégún jó tó ń gbé kìtì, ọgbọ́n òun la fẹ́ kọ́ lọ́rọ̀ eégún tó ń gbé kìtì. Gbàtẹ́ mi dọ́dọ̀ wọn, rẹ́kọ̀d tó ń ṣe ó lé sísì o, tí Star Record, Star Record náà ṣe yẹn sí. A lè kọ́ ìtọ́ ti ṣe fún Decca, Decca Record òyìnbó làwọn yẹn. A dúpẹ́ lọ́wọ́ ilé Wisdom Night Will, lágbára òkè lẹ́ẹ̀ máa lọ, ibẹ̀ ò ní jóná, ẹ̀mí rálágbèdá. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ wà ń bẹ̀, promotion tó dáa náà máa fi wáyé rí. Tí wọ́n bá fi góòlù raṣẹ́ wọn, ẹ̀ní wọ̀n bẹ́ẹ̀. Ọlọ́run sì tọ́jú àwọn ọmọ yín, ẹ̀ní fìkan gbà kan, ẹ̀ní dẹni àrùká. Tẹ ẹ bá lọ sí India, ẹ lọ wòlú ni wọn nítorí ààrẹ gbé yín lọ. Ọ̀là kún fàyà kún ọ̀là wàlá ọ̀là wàlá kọ́ńtà ìlà àbìlà àlẹ́ ilẹ̀ sí.
Gbogbo ará àdúgbò ni wọ́n mọ̀ pa jẹun. Mo lọ sọ fún wẹ̀rẹ̀ tí yóò bá gbá kà fún mi kọ́mọ̀ ń fa bọ́dé òun lè bí ìgbà sàrà àyọ tó lúwa rẹ̀ ẹlòmíì tó bá wọlé bí ìgbà tó lẹ̀ ní nǹkan kan tí ń sin ni.
Ẹ̀sìn pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́.
Ta lè sàrà ìlọ sílẹ̀ lónìí?
Tó bọ́ dáadáa.
Bá mi dáadáa. Ó ga o.
Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́, mo kí yín o. Orúkọ tèmi ni Bùkọ́lá Omídínà, tí gbogbo èèyàn mọ̀ sí BB. Mi ń ṣe àkọ́fẹ́ ìyàwó Bàbá Sùwé o, mi ì dẹ̀ ń ṣe àárín. Èmi ni àfẹ́gbẹ̀yìn tí mo gbẹ̀yìn nínú ilé ẹ̀. Ṣe rí, Bàbá Sùwé jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń fi obìnrin ẹ̀ bá èèyàn ṣeré. Kódà gan tí ọmọ tó bí tó jẹ́ ọkùnrin tó bá ń rìn ní àsìkò tí ìyàwó ẹ̀ wà nínú yàrá, ó máa lè síta ni.
Wọ́n ti gbàgbé ni pé ìdúró gbà kòkò báyìí ní ìdúró gba dẹ.
Ìdúró gbà kòkò ní ìdúró gbà dé, wèrè ni wèrè ni ọ́.
What is kòkò and what is idẹ? Ṣé kébì ọwọ́ gbé idẹ lé ọ lọ kó o gbé kòkò lé lọ́wọ́, kí n gbé ìkòkò kí kòkò ọfọ́ lulẹ̀, kí wọ́n wá mú dẹ kó máa fi sí é lójú mi? O ti rí dìdìrì bí tọ̀dọ̀ rẹ. Ojú mi rí ọmọ tó wọlé lọ́hùn torí ẹ tí òbí rú ẹ ní olè mọ́rú ẹ ní tọ́jú. Wàláì bọ́ ọba lọ sí mú wọn sì lẹ́bẹ̀. Bọ́ba ilé gbé mọ́ ọmọ pé kẹ́ni mú. Wọ́n lù ọ́ dẹ̀.
Kò ń fi obìnrin ẹ̀ báyàn ṣeré. Is a kind of man tó jẹ́ pé tí ó bá wà lọ́wọ́ ẹ̀, á jẹ́ kẹ́ mọ̀ pé ó wà lọ́wọ́ òun. Á ṣe fún yín níwọ̀nba nǹkan tó ní agbára. Kò dẹ̀ kì í ṣe nǹkan tó yẹ pé àwòó pé ah, kí ni ẹ́, kí ló jẹ́. Kò kì í ṣe àwọn ìyàwó ẹ̀ bẹ́ẹ̀. Èyí tèmi mọ̀ o, kò ṣe mí bẹ́ẹ̀. Kò dẹ̀ ṣe pé bóyá ńgbà tó sick la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ relationship wa. Kí Ọlọ́run ọba kó bá mi fi ọ̀run kẹ́dùn ní, kó bá mi fọ̀run kẹ́dùn ní. Ní ìgbà tí èmi àti ẹ̀ kọ́kọ́ wà ta break, ìgbà tí mo máa padà rí Dùnní ló jẹ́ kí n padà rí Bàbá Sùwé pó sick nílé ọ̀rẹ́ wọn tó ń pè ní Vice Aláfẹ́. Dùnní ló lọ gba certificate ńbẹ̀ lọ́dọ̀ Aláfẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá mi. Ibẹ̀ ni mo ti wá jókòó, wọ́n wá sọ pé prẹ̀sì ń bọ̀, prẹ̀sì ń bọ̀. Wọ́n rò pé prẹ̀sì wo ló ń bọ̀. Nígbà tí mo máa bojú ẹ̀yìn, mo rí pé òun ni. Omi bọ́ lójú mi with the situation of the condition tí mo rí yẹn. Ah, omi bọ́ ní ojú mi, mo sun ẹkún. Ultra wà ń bẹ̀, Abíọ́dún ó wà ń bẹ̀. Ultra ló wá ń sọ fún mi pé àǹtí, ẹ má sun ẹkún mọ́, nǹkan tí prẹ̀sì nídìí ni ẹni tó máa tọ́jú ẹ̀. Mo ní ló le tó yìí. Bí mo ṣe tún padà wọlé lọ, mo rí ọ̀rẹ́ wọn tó ń pè ní Aláfẹ́ yẹn. Aláfẹ́ náà ń sọ fún mi pé bíbí má ké, ẹni tó máa bá àwọn tọ́jú ẹ̀ làwọn ń wá. Mo dẹ̀ nú ké, mo ní mi kọ́ ni máa tọ́jú ẹ̀, Ọlọ́run ló máa bá mi tọ́jú ẹ̀. Kí Ọlọ́run ọba kó ràn mí lọ́wọ́ láti ṣe. Kì í ṣe ọkùnrin tó ń ta obìnrin nu o.
Torí pé everybody náà ló mọ̀ pé bí press ṣe wà yẹn, kò fi obìnrin ẹ̀ báyàn ṣeré. Mo rántí ìjọ́ ta wà nínú pálọ̀, ó ṣe nǹkan kan bí mi ní mo wá lọ sísàlẹ̀, mo lọ jókòó sí pálọ̀ sàlẹ̀. Nígbà tí màá padà gùnkè, ó ní bo ni mo ti bọ̀? Mo ní mo ń bọ̀ láti pálọ̀ sàlẹ̀. Pálọ̀ sàlẹ̀? Ó ní pálọ̀ sàlẹ̀ wọ́n ti wà bí yàrá dírẹ́fà. Ah, inú bí mi ń jọ yẹn pé akíló ti ẹ̀dẹ̀ wá dé, ara ẹ̀dẹ̀ gbóná débi pé wàá tún máa bá dírẹ́fà jowú ni. Èmi ò lọ yàrá dírẹ́fà o. Síbẹ̀ kò ń fi obìnrin ẹ̀ báyàn ṣeré. It's not kind of man tó yẹ pé máa wò ó pé kí lobìnrin jẹ́, kò ń ṣe o. Ní tèmi o, ó cherish àwọn ìyàwó ẹ̀, ó cherish obìnrin, ó dẹ̀ cherish ẹni tó gbé sínú ilé, pé èèyàn ń tọ́jú èèyàn, ó ń gbìyànjú níwọ̀nba nǹkan tágbára ẹ̀ ká. Gbogbo ìgbà tán wà nínú àárẹ̀, èmi pẹ̀lú wọn jọ wà for 24 hours ni. Kódà gan, kì í ṣègbà tí ó ṣe àárẹ̀ láti bẹ̀rẹ̀ ìfẹ́ wa. A ti wà kó tó di pé wọ́n ṣe àárẹ̀, a kàn ní break láàrin yẹn ni. Ṣùgbọ́n àwọn kan ló tún gbé wa padà tá tún pàdé tí mo rí wọn nínú àárẹ̀ yẹn. Wọ́n ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé àdín. Ṣe rí gbogbo test àyẹ̀wò tí wọ́n ṣe fún Bàbá Sùwé ní hospital, kò sí traces of pé cocaine bẹ́ mọ́nú bẹ̀. Kódà gbẹ̀yìn tó ṣe l'Amẹ́ríkà, gbogbo ẹ̀ pátá ó wà lọ́wọ́ mi nínú ilé. Kò sí traces pé wọ́n sọ pé cocaine bẹ́ mọ́ nínú. Oríṣiríṣi náà la gbọ́, ṣùgbọ́n ta ló fẹ́ sọ nígbà tí wọ́n pè pé, "Ah, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí bàbá yìí?" Kò sí nǹkan tó jọ pé cocaine bẹ́ mọ́nú o. Test go carry it out. Kódà gan agbọ́pọ́n náà sọ pé àwọn ìjọba fún ní owó kan tọ́nikọ́ fún wọn ò fún ní anything. A rí àwọn woman rights tí wọ́n pè mí láti Àbújá pé ká máa bọ̀ ní Àbújá, pé àwọn máa fight owó yẹn jáde. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe nígbà tí ààrẹ ní support wa pé ká lọ síbẹ̀? Àdẹ̀fẹ́ jẹ́ àfẹ́ṣẹ́ ìjọba, kó má dàbí pé àwa la tún dá wàhálà alẹ̀. Kò sí nǹkan tó jọ ọ̀rọ̀ cocaine bẹ́ẹ̀ o. Kò dẹ̀ sí nǹkan tó jọ pé ìjọba fún ní owó kankan nígbà yẹn. Ní ìgbà tí a ní ìdìrànlọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn náà ní aṣọ gbogbo wa. Yorùbá náà ló sọ pé ènìyàn láṣọ mi. Ṣó ti yé? Àwọn èèyàn tí a rí ní àkókò yẹn, a rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nídìí iṣẹ́ tíátà tí wọ́n dìde sí wa. Ṣùgbọ́n bí tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, òun ni ọ̀dọ̀ Kọ́lá Olóòtú. Ibẹ̀ la ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Bàdẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn bẹ́ẹ̀, Ọlọ́run fún wa ṣe, Ọlọ́run gbà fún wa, kó tó di pé àwọn èèyàn wa náà nídìí iṣẹ́ orí ìtàgé wọ́n dìde lọ́tún lọ́sì láti ràn wá lọ́wọ́, láti pe àwọn èèyàn ńláńlá láti ràn wá ní ọwọ́, àwọn bíi Báyọ̀wá, àwọn bíi Yomi Fábíyì, àwọn bíi Thompson Ẹlẹ́ṣọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn la rí ní àkókò yẹn tí wọ́n dúró tì wá. Àwọn bíi Latin, àwọn nígbà president Tampan, àwọn náà wá, àwọn ọ̀gá Jídé Kòsọ́kọ́, ọ̀gá Bello, gbogbo wọn báyẹn, Ṣokotí, every one of them ni wọ́n dìde láti gbé wa lọ sí LUTH ní time yẹn. Wọ́n bá wa pé Minister of Health, tí Minister of Health sọ pé kí àwọn president wa kó máa gbé wọn lọ sí LUTH ńgbà yẹn. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí LUTH, wọ́n tọ́jú wọn, wọ́n rí ìtọ́jú lọ́hùn o. Gbogbo wọn náà dúró fún wa. Ó tó kéèyàn dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣòtìyé, èmi ní ìgbàgbọ́ pé àsìkò ọpẹ́ yẹn tó bá tó, gbogbo àná la máa dúpẹ́ lọ́wọ́ wọn. Mò ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó dúró tì wá ní ìgbà yẹn, tó dúró ti Bàbá Sùwé, tó dúró tì í gẹ́gẹ́ bí èèyàn, wípé àwọn ready láti pé kí ẹ̀mí ẹ̀ má sọnù ní àsìkò yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà tí wọ́n dìde, ẹ̀mí ò sọnù. Ṣùgbọ́n Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló gbà, kò sí agbára ta fẹ́ sà. Kí Ọlọ́run ọba kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere, kó bá wa nu iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú ẹ̀. Ihun tí wọ́n ń jẹ lájùlé ọ̀run, òun ni kó máa bá wọn jẹ. Torí ta bá ní má jẹ kòló, wọ́n á jẹ kinní kan tí ò bá sóúnjẹ míì ńkọ́, gẹ́gẹ́ bí òwe tóun náà máa ń pa, gbogbo ohun tó bá ń jẹ lájùlé ọ̀run, òun ni kó máa jẹ. Kọ́lọ́run bá kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ilé àti ọ̀nà tó fi sílẹ̀, kọ́lọ́run bá wa dá wọn sí. Àwọn ọmọ ẹ̀, kọ́lọ́run ṣe wọ́n ní ọ̀kan, kó fi wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn, kó fi wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn, kó má di pé ìgbà tí bàbá wọn lọ tán ni àìdè àìyedè ń wà láàrin wọn. Kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀, kó bá wa ṣe wọ́n ní òṣùṣù ọwọ̀, kó dá wọn sí tọmọtọmọ wọn, kọ́lọ́run bá wa dúró tì wọ́n. Iléeṣẹ́ Wisdom, ètò tẹ́ gbé kalẹ̀ yára pé ètò tó ṣe àwọn òṣèré ní àǹfààní ni. A dúpẹ́ lọ́wọ́ yín o, iléeṣẹ́ Wisdom, iléeṣẹ́ yín ò ní jóná. Gbogbo ìdáwọ́lé yín tẹ́ fi gbé iléeṣẹ́ náà sókè á túbọ̀ máa gbèrú sí i. Ọlọ́run á bá wa dúró tì yín o, Wisdom o.
Orúkọ tèmi ni Gbadé Ògúntóyìnbó. Àwọn èèyàn máa ń pè mí ní Aláfẹ́. Àwọn èèyàn kan mọ̀ mí tẹ́lẹ̀ sí Balógun Ọlọ́ta. Ṣé èèyàn kan lè wọ́ bọ́ lórí igi ni? Kò sẹ́ni tí wọ́n bí tó máa tàbí tí ó wà lóde ayé tó máa ní òun wọ̀ bọ́ ni wọn ò bí òun nígbà tí ń ṣe àjọ̀nù. Eléré orí ìtàgé lèmi náà Tí àwọn èèyàn mọ̀ sí Balógun Ọlọ́ta, bí mo ti sọ lákọ̀ọ́kọ́. Ṣómóyè Olúdọ̀tun òun ni ọ̀gá mi. Kí Ọlọ́run kó fi oríjì, ó ti di ẹni tó ti jẹ́ pé Ọlọ́run. Èmi náà jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré gẹ́gẹ́ bí ẹni tó dá tiẹ̀ sílẹ̀. Èmi àti King Babatunde Omidina, a jẹ́ ọ̀rẹ́, a tún jẹ́ bíi ọ̀gá sí ọmọọṣẹ́ lórí oyè. Nígbà tí a máa mọ́ra, a fẹ́ ṣe oyè ẹgbẹ́ ńgbà náà. Ìgbà yẹn èmi ti ń jẹ oyè ní state level káwọn tó dé, àwọn sì wà ní local level ńgbà yẹn. Bí kẹ́kẹ́ yẹn wò pé lórí oyè, mo fìgbà kan jẹ́ ọ̀gá wọn tẹ́lẹ̀. Ńgbà tó yá, wọ́n di ọ̀gá mi nípa láti jẹ́ pé àwọn ni governor, èmi ni treasurer. Ṣùgbọ́n kinní kan ni mo kọ́kọ́ rí inú ọ̀rọ̀ yẹn nígbà tí mo fẹ́ lọ fún treasurer. Ó wá sí àdúgbò mi ní Kòsọ̀fẹ́ local government ni mo wà ńgbà yẹn. Ó wá campaign, àwọn local mi wá ní à Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ kíní kan Balógun Ọlọ́ta, ó ṣe ń lọ sí second time o, ó fẹ́ ṣì lọ ṣe treasurer. Ah, ó pèdè kan ní ok, òun ò tí ì ní treasurer, òun ò dẹ̀ wò pé ẹnìkan lọ fún treasurer, ṣùgbọ́n tí ẹ bá mọ̀ pé Gbadé Ògúntóyìnbó Aláfẹ́ yìí bá fẹ́ lọ fún treasurer, ẹni kó kọ́kọ́ lọ ṣe àkáǹtì oyè tó jẹ tẹ́lẹ̀, tọ́wọ́ ẹ̀ bá mọ́, àwọn lè jọ ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bá ní kọ́ ní kọ́sẹ̀, ah, òun ò lè bá ṣiṣẹ́. Èmi náà dẹ̀ wo wọ́n bí mi, mo túnra mi bí nígbà tí mo wà lórí oyè, mi ò kówó jẹ, torí nǹkan tí mo mọ̀ ń pa ẹ̀ ni. Tí nígbà tó wá tó stage yẹn, a bẹ̀rẹ̀ sí ṣe ọ̀rọ̀ oyè dé, mo wá ṣe handing over. Wọn náà wá gbọ́ngbà tí mo ń ṣe handing over mi, ó wo kinní yẹn náà, ó ní yes, òun lè bẹ́ẹ̀ ní ṣiṣẹ́. A bẹ̀rẹ̀ eré ìje láti dìbò, wọ́n wọlé as a governor, mo wọlé as a treasurer. Bá a ṣe ń béèrè ìje wa bọ̀ nìyẹn títí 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 bá a ṣe wà lórí oyè. Bàbá Sùwé Babátúndé Omíjìnà, ó jẹ́ èèyàn kan tí ò ń ṣe ẹni tó ní ìwọ̀n ọ̀ra mọ́ owó olówó. Tó bá jẹ́ owó tiẹ̀, ó lè ná bó ti wùn, but kì í ná owó ẹgbẹ́ ní ìnákúnà. Ṣẹ́rí, ọ̀tọ̀ ni pé kéèyàn jẹ́ ọ̀gá, ọ̀tọ̀ ni pé kéèyàn wò pé ǹjẹ́ mo lè ṣe bí ọ̀gá. Ó ṣe ọ̀gá gẹ́gẹ́ bí olórí àti gọ́fúnà ńgbà yẹn. Àwọn èèyàn kankan wò ńgbà tó fẹ́ lọ, wọ́n campaign against ẹ pé ah, comedian yìí ló máa lọ ṣe olórí nínú ẹgbẹ́ eléyìí, ò lè ṣe kankan, ó kàn máa pa ilé ẹ̀rín ní lórí kinní kan. But ní time yẹn, ó surprise àwọn èèyàn, ó control, kò sí star kan tí ó control, torí pé kí ni, òun náà star ni, àwọn star gbọ́ràn sí lẹ́nu. Tó bá sọ pé òun wá meeting, tó bá dé meeting, ó máa fine ẹ, àwọn èèyàn á dẹ sọ immediately. So gbogbo àwọn èèyàn bu ọlá yẹn fún òun náà, dẹ bu ọlá fáwọn èèyàn títí títí àjọ ń bá eré ìje yẹn bọ̀ lórí ẹgbẹ́. Ńgbà tó yá adébi pé àwọn governors tàbí chairman, gbogbo wọn àjọ ní ẹgbẹ́ kan tá a máa ń lọ bá ṣe nǹkan nìbàdàn ní ilé ìyàwó ẹ̀, Monsurat Omidina, ìyẹn Mọ́ládùn. A lọ máa bá ṣe party ńgbà yẹn. Later, àwa wò pé kí ni ká ṣe náà, gbogbo àwọn tá a máa ń lọ yìí, àwa form ẹgbẹ́, àwa dá club lẹ̀. Ìyẹn la fi pè ní Ashifas Corporate Club 99. Ó ní the first president tó wà ń bẹ̀ ńgbà yẹn. Nígbà táwa ti wá bẹ̀rẹ̀ eléyìí, èmi àti wọn wá tún close. Àwọn èèyàn kọ́kọ́ wo nǹkan kan pé ah, wọ́n máa close, wọ́n ṣe ní close gbàdúrà pé ọwọ́ ẹ̀ lówó ẹgbẹ́ wà nǹkan kan. But àwọn èèyàn mọ kùlẹ̀kùlẹ̀ bẹ̀. Tá a bá lọ sí local government kan, tó bá ná Owó sì níyì nígbà tá à ń sọ yìí. Tó bá ná 10,000, tó bá tán lówó ọwọ́ ẹ̀, á ní ṣo ní owó treasurer tó wà ń bẹ̀ yẹn. Ń bá ní à mo mú owó ẹgbẹ́ díẹ̀ dání, ìyá mi ní five ń bẹ̀. Tí n bá kó five yẹn lé lọ́wọ́, èmi ń gbé ní grammar school, òun sì ń gbé lébùté mẹ́ta, ṣùgbọ́n kò ní jẹ́ kí èmi wá sí Kòdú o. Ó máa gbé mi padà sí ilé ẹ̀, ó máa lọ kó 5,000 mi lé mi lọ́wọ́ pé kí n gbà. Kò ní dijọ́ kejì lówó ẹgbẹ́. So kò ó jẹ́ nìkan tó plain tínú ẹ̀ dẹ̀ tí mo rí pé báyìí ó lè ṣe wúrọ̀wúrọ̀wúrọ̀ kó bínú sí ẹni ìsìn kan, but after 5 minutes ó ti tán, kò wọ́rì. Èmi àti ẹ̀ náà máa ń jà ńgbà tá a sọ yìí, táwọn èèyàn máa gbọ́ wọn, tá máa pariwo, tá máa pariwo. Ní ọjọ́ kan, à ń jà ní ibi meeting. Ńgbà tá a jà tọ́jọ́ kan, mo ní no, mo ní máa resign, I'm resign today. Ó ní o tó bẹ́ẹ̀, o lè resign. Mo ní ah. Ó ní governor, máa resign, ẹ̀ ń ṣe ẹ̀dẹ́ ni láti abroad, ẹ wá ń bi mí léèrè pé mi ìpawó lẹ̀. Mo ní àwọn tí mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ní location, ṣé báwọn ọ̀rẹ́ yín ni, àwọn star bíi tiyín ni, ẹ̀yin ò ṣe command treasurer ní mi náà, ẹ̀yẹ ní kí financial secretary lágbà ó pariwo, ó bẹ̀rẹ̀ sí bá mi fa kínní kan. Gbà tá a máa parí meeting tá a ṣe tán, gbogbo àṣẹ kínní kan, wọ́n ní ó dáa, ká má bínú, àwọn èèyàn bá wa parí ẹ̀. Ńgbà tá a ṣe tán, olóúnjẹ tá a máa ń ra àmàlà lọ́wọ́ ẹ̀, àmàlà yẹn super gan. Ó bá ti gbé àmàlà ẹ̀ wá báyìí, bó ṣe dé báyìí ló ṣe lọ́wọ́ ara àmàlà, ló sọ pé treasurer, vice mi, àmàlà, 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 bí ò ní jẹ àmàlà. Àwọn èèyàn wá ń wò wá pé ó bá ra àmàlà, bó ṣe tẹ àmàlà báyìí àti kó sínú ọ́fíìsì ẹ̀ àti lọ jẹun. Lọ́jọ́ náà mo rántí Abbey Láre ló wá wọlé wá ní, "Ah, ẹ̀yin kọ́ lẹ́ ń pariwo mọ́ra yín tẹ́ ń jà nísìnyí, ẹ tún ti jọ ń jẹun." Ah, ọ̀rọ̀ ẹgbẹ́ nìyẹn, àti parí meeting tẹgbẹ́, àti bọ́ sí ọ̀rọ̀ tọ̀rẹ́. Ibi oyè yìí láti di ọ̀rẹ́, kì í ṣe pé a mọ́ra láti lẹ̀, but nígbà tó ń wo ọwọ́ mi pé ah, ẹni yìí ṣe bá rìn, tèmi náà wá wọ̀ pé máyìn, ah no, ó plain. Ṣé mo èèyàn lè wà kó má ní àléébù ara ẹ̀ tiẹ̀? Àwọn èèyàn ń gbà míì, ẹlòmíì á sọ pé ah, báwo ló ṣe bá bàbá Sùwé kò mọ́ ni? Èmi ò rí, a máa ń jà, ṣùgbọ́n a máa ń bára wa sọ̀rọ̀. Tí n bá dẹ̀ bá sọ̀rọ̀ báyìí lórí kinní, ó máa gbọ́. Tó bá ti bá mi sọ̀rọ̀, ó máa gbọ́ títí kọ̀ ọ̀rọ̀ lé wa. Nígbà tí ó máa ń ṣiṣẹ́ ńgbà ayé ẹ̀, irú ilé ta wà yìí, ilé bàbá ẹ̀, bàbá náà la ni wọ́n ti sí ibi ẹ̀rí. Bàbá yẹn ni wọ́n máa ń pè ní kójúfọ́ kétìdí kálàfíà tara. Suweba like bàbá ẹ̀ gan, bàbá ẹ̀ náà rè, bàbá ẹ̀ náà wà like ẹ̀ gan. Bàbá máa ń jókòó ńgbà yẹn, bàbá lè jókòó sí ibi tó bá wọlé, tó ń bá kó jáde báyìí kìnìún kan, bàbá máa jọ ń dàpárà àti bàbá ni pé òun ti sanwó location tó fẹ́ lò ó, òun láti sanwó ń bí o, kó tó di pé lọ sọ pé ah, bàbá akẹ́lẹ́ kan ọgbà mi rà ní ẹ máa gbalé yín lọ ní ilé bàbá tó ń lélẹ̀. Wọ́n jọ máa ń dàpárà àti bàbá ẹ̀. But kí Ọlọ́run kó bá wa fi oríjì, kó sì bá wa fi ọ̀run kẹ́. Ṣáré kò sẹ́ni tó mọ̀ pé lọ́jọ́ máa dé. Ọ̀tọ̀ ní àìsàn, ọ̀tọ̀ ní ikú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí bàbá Sùwé máa lọ, kò ya wèrè, kò sínwín. Lóòótọ́ ó lè rẹ̀ ẹ́, gbogbo ìgbà tó rẹ̀ ẹ́ náà, a bá wo dáadáa, ìlú tí ò dáa ni gọ́fìmẹ̀ntì ló pa á. Kò bẹ́ẹ̀ bá ní kí n sọ, màá sọ ní gọ́ọ̀mẹ̀ntì bá gbọ́ pé kí ló dé táwọn fi pa. I will tell them pé nǹkan tó jẹ́ kẹ́ tẹ́ fi pa rèé. Òun ni ọ̀rọ̀ gba NDLEA, nǹkan tí ò jẹ tán ní kó wá kù. Tí bá ní kíkọ sáré sọ díẹ̀ nípa ọ̀rọ̀ NDLEA yẹn, tí n bá gbà yín lákòókò. Ní ìgbà tí bàbá Sùwé máa travel lọ sí France, mo wà ní ọ́fíìsì mi ní Ìkẹjà. Wọ́n á ti sọ fún mi pé máa gbé òun dé airport, màá lè máa gbé mọ́tò bọ̀. Mo ní wàá mọ̀ drive, wàá drive mọ́tò ẹ̀ wá sí Ìkẹjà o. Ó náà wá wá, àwọn àti àbúrò ẹ̀ kan Gbóyèga. Ọjọ́ náà èmi ò tí ì jẹun, mo ra iṣu àti iná African cake yẹn, what do they call it, àkàrà. Aha.
Mo tún wá wò lọ́fíìsì mi ńgbà yẹn, mo tún wá mú jug mi, mo ra po tíì sínú ẹ̀. It's just after 6. Ọmọ mo bá mo rìn díẹ̀ láti kọ̀wé pé kí n síra, mo wá wò pé màá máa fi yẹn break. Mo ní láti sáré apàdé lójú ọ̀nà, àjọ lọ ni, àjọ dé airport, àjọ jẹ́ṣu yẹn ni, àtúnra omi ní airport, àjọ mú àjọṣe kíní ẹ̀ ńgbà tó yẹ pé wẹ́ àdẹ̀rí pé port of kíní tó ń lọ pé ó dágbére, àdẹ̀júwọ́ pé ókè o, bàbá yìí ó ti ṣojú wa lọ, àwọn náà dẹ̀ ń bọ̀ nílé. Ẹ̀rọ rẹ̀ gbọ́ pé bàbá Sùwé ó gbé cocaine. Mo ní cocaine? Ẹni tó kọ́kọ́ bi mí léèrè ọ̀rọ̀ yẹn, máa yẹn pè mí, ìkan nínú àwọn òṣèré tí bá rántí wọn, Adéwálé Ẹlẹ́ṣọ̀, bàbá Dámì. Wọ́n ní Aláfẹ́, ó máa gbọ́ pé àwọn èèyàn máa ń sọ̀sọ́kúsọ, wọ́n máa ní Túndé wọ́n máa gbé cocaine. Mo ní bàbá Dámì, ó ní ẹ̀. Mo ní sẹ́ believe pé ó lè gbé? Mo ní ẹ ti jọ ń ṣọ̀rẹ́ kémi tó wà pẹ̀lú ẹ̀. Ah, ọlọ́run tọrọ ló mà bí mí yìí, ọ̀rọ̀ tó dẹ bí mí yìí mọ̀ lé. Èmi ò believe pé Túndé lè gbé nǹkan kan. Mo ní tí wọ́n bá wá nǹkan kan lára ẹ̀ tàbí tí wọ́n bá wò pé ó gbé, mo ní mi tó believe èèyàn mọ́ láyé mi. Mo ní because mo believe ẹ̀ débi pé kò gbé cocaine. Àwọn èèyàn ní ẹ̀, mo ní yes. Gbogbo everybody tó ń pè mí gba èsì tí mo ń fún ọ nìyẹn. Mo ní kò gbé cocaine. Mo ní ó dàbí ẹni pé kinní bíi set up ni, ẹ má jẹ́ ń lọ jìnnà ńbẹ̀. Ìyẹn mo fi sọ pé àwọn nígbà tí wọ́n ti wò pé ayẹni wọn ò rí nǹkan kan lára ẹ̀, but Ọlọ́run máa fà wá lé ẹni tó máa mú wa lọ́wọ́ tàbí ẹni tí aṣọ tó ń ṣọ́ ni, kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ wọn. Àwọn kan bá ń dá fún yàn, àwọn èèyàn máa wá láti bìṣubú ni. Ara nǹkan tó fà yẹn ń gbà yẹn nìyẹn. Wọ́n pa àwọn èèyàn kan set up pé yes, a lè ti bí yìí mú. Ọdún gbà táwa wá nǹkan lára èèyàn tá a rí, kí ló tá a filẹ̀, kí ló tá a wò pé àwọn kèrè máa lọ? Ṣùgbọ́n àwọn oní pépà ń gbà míì náà, àwọn oníwèé ìròyìn, mo remember ń gbà yẹn pépà PM News yẹn náà, onísọkúsọ, wọn ò tí ì mọ, wọn ò tí ì sọ kankan, ó ti sáré gbé bàbá sọ, ó ti ya 16 rap o, ó ti ya kinní kan, ó ti ya 20 o, ó ti ṣe kinní kan. So by that time, ẹni tó jẹ́ olórí ní NDLEA tó jọ̀gá wọn, ọwọ́ ẹ̀ bọ́, kò lè sọ anything wọn, torí nígbà tẹ́mi débẹ̀, ó ní no, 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 ó ní daddy máa lọ lé ní ọ̀la. Nígbà tá a máa padà débẹ̀, ó ní ah, ó ní àwọn èèyàn ti ń lọ sọ sínú pépà. Ó ní tí wọ́n bá sọ pé kọ́ máa lọ níṣọ́ náà, sọ pé iṣẹ́ làwọn bò ó torí pé ó jẹ́ star. Bí tí ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀ sí wọ́ nìyẹn. Nígbà tí wọ́n wá wò pé ah, ẹni yìí máa jàre àwọn náà, wọ́n bẹ̀rẹ̀ sí gbé káàkiri náà, ń flush inú ẹ̀. Nígbà tẹ́ bá lè kí nǹkan bọ́ ẹ that comedy tí yóò máa sọ pé honors bàbá sọ yóò dárúkọ pé náà, ó ní my vagina. Nígbà tí wọ́n sọ pé kí ló ń bó ní, ó náà tún kí kíní kan bọ̀ ní vagina òun. So adájọ́ kan lára rẹ́rìn-ín kóòtù pé bàbá sọ ó tún ṣe comedy ń bí, because kó tó di pé wọ́n lọ sí court final day, ah ah, tó bá rí bàbá Sùwé gan rárá, wàá wò ọmọkùnrin tó ti gbọ́dọ̀ gbọ́dọ̀ délẹ̀, ó tún wá gbogbo ẹ̀ wá sẹ́ẹ̀kẹ́ báyìí, gbogbo orí ẹ̀ wá ta, kò tí gẹrun. Àwọn pé yes, àwọn èèyàn wò pé ah, à ń dàpàrà ń jẹ. Mo ní wọ́ ó bẹ́ẹ̀ tà kó máa gbé bí ìjà rè. Mo ní òrí bó ṣe sanra wá kínní kan. Ah, ó ní a bẹ̀rẹ̀ sí fi yẹn ṣe yẹ̀yẹ́, but suddenly a máa tún lọ sí court láti pé ah ah, ó dẹ̀ ti wá di tẹ́rẹ́. Kí ló dé? Àwọn NDLEA ń gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lé wa sẹ́yìn, àwọn ọlọ́pàá wọn yẹn pé no, ká má bá sọ̀rọ̀, lọ́ọ̀yà má bá sọ̀rọ̀ kíní kan. Lọ́ọ̀yà ló wá sọ fún wọn pé ṣé ẹ mọ tó ń ṣe yín? Òun lọ́ọ̀yà, òun Délé Àtúrù, kó o má bá client òun sọ̀rọ̀. Ah, ẹni yẹn láti bá sọ̀rọ̀ ló wá sọ fún un pé wọ́n tún gbé òun lọ ibì kan báyìí. Ah, lọ́ọ̀yà yẹn bínú, inú bí. Nígbà tó máa rojọ́ báyìí, ó kàn sọ̀rọ̀ yẹn jáde ní inú bá adájọ́ náà ń jọ yẹn. Adájọ́ ní òun rò dáadáa pé òun kàn rówó pé iṣẹ́ gọ́fìmẹ̀ntì lẹ́nu yẹn ṣe, pé òun bá ní kó lọ tọ́ ìtìmọ́lé wò. But láti gbà yẹn, bàbá Sùwé ti ń sick sára. Ìgbẹ́ni sickness yẹn tó ti ń wà lára, because nígbà náà mi rò pé ayára fún nǹkan kan. Kò síjọ́ kan tí mi ń lọ sí airport láti lọ bẹ̀ lọ wò. Ó yẹ ṣe wá ń béèrè tó mo ní tó bá jẹ́ pé cocaine bá wà lára ẹ̀ ní, a lè rí nínú airport, a ti wà nínú NACO. NACO yẹn, ibi tó ń pè ní NACO ń bẹ̀ yẹn, gbogbo bẹ̀ cell wà ń bẹ̀, wọ́n ti máa mú yàn sí cell. Àwọn tí wọ́n yà tó ń ṣe kíní kan, àrí gbogbo àwọn èèyàn ń bẹ̀. But àwọn èèyàn yẹn ń sọ fún wa pé ah, bàbá yẹn ò ní nǹkan kan lára, pé ó lẹ́sẹ̀ wò ó tó yẹ pé kíní ni òun àti àwọn ọ́fíìsà àtijọ́ ń jẹun ni.
Ńgbà yẹn ńbẹ̀, because àwọn èèyàn wò pé yes, pé kò lè gbé anything, but kí Ọlọ́run kí ó bá wa fi ọ̀run kẹ́ kó tó di wá di pé àìsàn yẹn wá ṣé mọ ìgbà tá àìsàn yẹn wá bẹ̀rẹ̀, kí lèèyàn dẹ̀ máa ṣe? Kò sẹ́ni tó lè mú torí ikú báyìí tó lè sọ pé ò ní kú. Àìsàn yẹn tó ṣe, ọ̀gá o, my dear friend, oh, Bátúndé Omidina, ah, mi lè gbàgbé ẹ̀. Mo ti ṣe fíìmù rí o, ṣùgbọ́n pé mo fẹ́ ṣe fíìmù tí mo fẹ́ tà lówó gidi, olókọ́ sọ fún mi pé jẹ́ ká jọ ṣe business. Olókọ́ kówó fíìmù fún mi pé kí n gbà, pé tá a bá ti tà tán, wọ́n á yọ owó òun, wọ́n á kówó tiẹ̀. Kò sí nílé, ó fọkàn tán mi, ó kówó yẹn lé mi lọ́wọ́ pé ẹ gbà, owó tẹ máa fi ṣiṣẹ́ nìyẹn. Sí ẹ̀ ìgbà tó dé láti abroad ni mo tó ya sí ẹ̀ kún, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a parí iṣẹ́, a tà á, ó yọ géènì tiẹ̀. You know one thing kan tí mo fẹ́ máa ń sọ ọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ gba owó tèmi pé kìnìún kan wá ní iṣẹ́ orí owó yìí aláfẹ́ vice mi ló máa ń sọ pè mí torí inú club tájọ wà yẹn, òun ò fún ẹ, níbo ni ilẹ̀ ẹ wà? Mo ní mo nílẹ̀ ní bòmí. Ó ní irọ́, ó bá nílẹ̀ bòmí yẹn, owó yìí fíìmù tó ṣe yìí, ó ní ó ń lọ fẹ́ra lẹ̀ ní. He take it and buy a land. Ó dẹ̀ mú receipt mi wá fún mi, ó ní kí n gbà. Ó ní ilẹ̀, ó ní ìwọ ló lówó ẹ̀, ìwọ ló ṣiṣẹ́ tó fi rà. Ó ní ṣùgbọ́n tó ń bá kówó ìfún ẹ, fàájì ni. Ó ní àkàn máa ná, ó ní àná tán, ó ní kéré kan, ó ní tán bá pè wá lóde, òun mọ bí wọn náà ṣe máa ń ṣe kìnìún. Ó kọ́kọ́ ta mí la pé báwo ni wọ́n ṣe máa bá mi plan fún life mi, ó ṣe máa ní kí n ralẹ̀ nítorí kíni nìkan. But later mo wá wò pé ah, wo nǹkan tẹ́ni ṣe fún mi, nǹkan dáadáa ni. Ọmọ irú èèyàn tó bá ro ìrore kàn ẹ́ bẹ́ẹ̀, mọ̀ pé ẹni yẹn fẹ́ kó dáa fún ẹ. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá lè wo pé wàá filẹ̀? Ó ní mi ṣe fi sílẹ̀ nígbà kankan. Kó tó di pé mo dánu dúró, mi ní ṣe aláìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan, lọ́wọ́ gbogbo àwọn fans ẹ̀ pátá lè mo ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí pé wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn, pàápàá gbogbo àwọn ẹgbẹ́ òṣèré. Nígbà tí wọ́n máa wo pé wọ́n fẹ́ lọ sí lùtù ńgbà yẹn, àwọn òṣèré ló dìde. Adéhùn pé wọ́n pé president àwọn ti TAMPAN náà dìde, àwọn ANTP náà wọ́n dìde, but the president TAMPAN wọ́n pè báyìí pé nǹkan báyìí pé kọ́ máa gbé bàbá Sùwé lọ báyìí, wọ́n dẹ̀ lọ. Gbogbo wọn dìde, gbogbo àwọn òṣèré pátápátá, gbogbo wọn ló dìde. Ṣé wàá rà àwọn fans gan ìtò wà l'abroad ni, tó wà Nàìjíríà ni, gbogbo wọn náà dìde. Mo kí wọn, wọ́n ṣe gan, wọ́n ṣojú, wọ́n ṣẹ̀yìn. Wọ́n náà pé ní agbára Ọlọ́run wọn ò ní fi irú ẹ̀ gbà. Láàrin ẹ̀, mo tún dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin kan, ọmọbìnrin bíbí bíbí lèmi máa ń pè Búkì, wọ́n mọ̀ pé Búkì lórúkọ ẹ̀, but bíbí bíbí ni máa ń pè. Ọmọbìnrin yẹn gbìyànjú, ó try, ó dúró tì í. Wo ìgbà tí wọ́n wà lọ́sípítù, òun àti ẹni wọ́n padà délé, òun àti ẹni. Tí wọ́n bá sọ pé èèyàn ní obìnrin kan lọ́dọ̀ ṣẹ́rí, gbà míì máa wà béèyàn bá ní àti àwọn obìnrin tí ó máa ń fẹ́ wa yìí, either ìyàwó ẹ̀ or girlfriend o, àwọn èèyàn kan rò pé àti ọjọ́ ọtí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí, àtìgbà tó bá dàgbà, àti tí nǹkan bá ń ṣe ẹ́, wọ́n ready àti dúró tiẹ̀ láti ràn ẹ́ lọ́wọ́. Wọn ò ní wò pé torí pé bóyá àwọn rí ṣéǹjì lọ́wọ́ ẹ̀ ńgbà tó ní làwọn ṣe ń dúró. Òun dúró, ó dúró tì í. Ní agbára Ọlọ́run bá mi dúró ti ìránṣẹ́ yẹn. Òun náà ò ní kú ní kékeré, kò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ, kò dẹ̀ ní firú ẹ̀ gbà. Lábẹ́ ẹ̀hùn lábẹ́ ẹ̀hà, anybody lè sọ nǹkan tó bá fẹ́ sí, but òun ló ní mind ẹ̀, ló mọ mind ẹ̀ pé ah, ń báyìí ni mo ṣe ṣe nǹkan ìfúnránṣẹ́ yìí pé ah ah, irọ́ o, ẹni yìí dá sí mi, mi ǹdẹ́ gbọ́dọ̀ hùwà burúkú sí. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run ò ní bàláyọ̀ jẹ́. Àwọn Yorùbá believe lórí kinní kan, a máa ń wò pé tó bá fẹ́ èèyàn, tẹ́ ẹ̀ bá tí ì ṣe ìyàwó, kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀, wọ́n á ní kò tí ì dìyàwó. Ṣùgbọ́n èmi tí mo fẹ́ ìyàwó, mo mọ̀ pé mo ti ń fẹ́ ẹ.
Tí n bá wò pé tẹ́nìkan bá dé, tẹ́yìn bá dé, tẹ́ bá ní ẹ báwo ni ọ̀rọ̀ ìyàwó ẹ̀, ìyàwó mi ni, ìyàwó mi ni. Ńgbà tèmi mọ̀ wọn àti Búkì, ìyàwó ẹ̀ ló pè fún mi ní bàbá Sùwé pè fún mi, torí wípé àjọ bí ìwọ̀nba àgbà tí wọ́n máa padà connect kò ṣẹ̀yìn mi, torí ọjọ́ náà lọ́hùn káwọn máa tú àwọn nǹkan tí kò lọ jìnnà. Kọ́lọ́mbà mi fọ̀run kẹ́dùn ní Dùnní wá ṣe freedom ni wọ́n connect padà. Wọ́n ti jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀ kó tó wá di pé ìwúlò yìí máa wá dé gan, torí pé padà tó padà sínú ayé bàbá Sùwé ńgbà yẹn, ó wúlò fún un. Ọ̀yẹ́ yín, ó wúlò, àfi tí èèyàn bá fẹ́ borí Ọlọ́run mọ́ra. Ìpadà sọ́dọ̀ ẹ̀ tó padà, wọ́n lè máa gbé púpọ̀ lẹ́nu ìgbà tó padà síbẹ̀ yẹn o, ṣùgbọ́n ó dàbí kéèyàn ti wà lọ́dọ̀ èèyàn fún 50 years kó jọ pé arúgbó làwọn ní pẹ̀lú nǹkan tí mo rí. Mo tún èmi náà kí gbogbo àwọn ìfúngbọ́n àwọn club ẹ̀, àwọn náà dúró, ìtọ́ wọn náà lè ṣe, wọ́n ṣe, wọ́n gbìyànjú, àwọn Àṣìfàs Corporate Club. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú ètò yìí. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Iná ò ní tán wọ́n yín. Ibi tẹ́ ti mú ọgbọ́n jáde, ọgbọ́n náà kò ní kú mọ́ yín nú. Gbogbo owó tí ẹ ná lọ́tún lọ́sìn, bẹ́ẹ̀ tí ń lọ bẹ́ẹ̀ tí ń bọ̀, lágbára lọ ẹ̀ ní kàgbákò, iléeṣẹ́ yín ò ní jóná. Ọmọ yín, aya yín, gbogbo ilé yín àròjù, igbá ilé yín àròjù. Àwọn ọmọ wọn ní yàn kú mọ́ yín lórí. Lágbára Ọlọ́run, èmi náà ò ní yàn kú mọ́ yín lórí, ẹ̀yin náà ò ní yàn kú mọ́ èmi náà lórí. A tún jọ pàdé láìpẹ́ láì jìnnà, tá a sọ̀rọ̀ èmi tí ò ń ṣe lórí ẹni tó ti kú tàbí ẹnìkan, lórí ẹni tó wà láàyè tẹ́ tún máa máa ṣe nǹkan fún. Ọlọ́run á máa fún yín ṣe. Thank you very much. Wisdom Yard Online TV, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ronú nǹkan báyìí, ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ ṣe. Ní agbára Ọlọ́run, iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú sí i. Ṣàwárí ètò tẹ́ ń ṣe yìí, ètò bínákú, bàbá pè jálẹ̀ pé bíná bá kú àfẹ́rù bojú. Yìí tẹ́ ń ṣe yìí àti ìrírú ẹ̀ rí, torí mi ò tí ì rẹ́ni kankan tó gbé jáde. Yìí tẹ́ ìwọ́n á gbé jáde yìí, kò ní jẹ́ àṣemọ́ fún yín. Ẹ tún gbé irú míì jáde èyí táwọn èèyàn á tún fi pò kìkẹ́ iléeṣẹ́ yín, òkìkí àkàn kò ní wálẹ̀ láéláé. Òkè òkè báyìí lè máa lọ, òkè òkè lẹ́yẹ ń fọ̀hún, òkè òkè lẹ́yẹ máa lọ.
Orúkọ mi ni Saheed Ògúngbè. Mo lè sọ pé ọmọ bíbí bàbá ni mí torí pé ọmọ ọmọ lèmi. So tí bá sọ pé ọmọ bíbí inú bàbá náà, mi ò tí ì jayò pa. Àwọn ọ̀rọ̀ nípa Bàbá Ògúngbè pọ̀, ṣùgbọ́n èyí tí àwa bá nígbà táwa dé òun làwa lè sọ. Nígbà ayé, mo lè sọ pé nígbà tí Ìrèké Oníbùdó ni àwa dé sí. So àìmọye nǹkan ribiribi tó ti ṣe síwájú kó tó di pàrọ̀ tó dé, ṣùgbọ́n ìta ní àsìkò tiwa yẹn, àsìkò Ìrèké Oníbùdó ṣá. A gbọ́ nínú ìtàn gbà yẹn pé àwọn ló ṣe iyo iyo sàmàǹgè, igbá funfun, àṣírí bàbá àbèjì, lọ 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 bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Adẹ̀túgbọ́n nínú ìtàn náà pé wọ́n tún ṣe ìtàn Lísàbí. Mo lè fi ọgbẹ́nu sọ pé lágbàáyé pátápátá, bàbá wà ní ipò kẹta, bàbá wa Ògúndé.
Wisdom o,